Ma'am. So, madam, as a beautiful lady that you are,
Obvious.
ó dá mi lójú pé ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló máa fẹ́ tẹ̀lé yín. What attracted you to your husband?
Thank you for the compliments.
Okay.
So first off, tẹ́ bá wo ọkọ mi dáadáa, he is every lady's dream man.
Okay.
I mean, olówó orí mi is handsome, physique ẹ̀ ó pé dáadáa, ó tún wá níṣẹ́ tó dá lọ́wọ́.
Okay, stop it.
Yes, but to really, really answer your question, ìwà gangan ló attract me sí Sam.
Yeah.
Hey.
Ìwà.
Bẹ́ẹ̀ni.
Ẹ láyé wa.
Ẹ wò ó, nínú ìwà ni kẹ́ obìnrin wà. Ṣé bí ọkọ mi ṣe wà yìí, bẹ́ẹ̀ ṣe ń wò yìí? Ah! Ó mọ bó ṣe ń ṣèkẹ́ obìnrin. Ah! Mi ò rò pé anybody, ẹni ọkùnrin lè mọ bó ṣe ń ṣèkẹ́ obìnrin tó ọkọ mi. Ṣé rí? Ah, I am proud of you, babe. Let me let them know that you are amazing.
Okay, yeah, tọ́jú díẹ̀, díẹ̀.
No, I'm letting it all out.
Okay.
So gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, ṣe rí tí ò bá rí mi nílé for a while pé bóyá mo lọ ṣiṣẹ́ and all that. Hey, fóònù mi ò ní sí mi o. Ah, ó máa pè mí, pè mí, pè mí. Ṣé wàá rí tí bá tún wá délé ńkọ́, máa bá oúnjẹ nílẹ̀.
Ah.
He's an amazing cook. Yes, that's one thing a lot of people don't know about my sweetheart. My baby boo is an amazing cook. Kò sí oúnjẹ tó kàn mí ò lè ṣe.
Stop it, stop.
A lot of times, a lot of times, ló máa ń gbé oúnjẹ wá bá mi lórí bẹ́ẹ̀dì. I'm telling you.
Did you answer that? Can you stop it?
Àti pé ó support mi. Ó mọ irúṣẹ́ tí mò ń ṣe. Ó dẹ̀ fún mi ní 100%. In fact, 101% support. Kò ní mí lára. In fact, when I met him, he was nice and he's still nice. Oh, ẹ má yẹ kí n sọ́tọ̀ yìí. He's nicer than when I met him.
Off your mic, off your mic. Next question, please.
No, you are definitely going away with an award here. Yes, best husband of the century.
So, ẹ̀yin tèmi tí ẹ̀ ń wò wá nílé, orí ètò yín, ètò wa Ẹ Gbà Mí Lálejò ní a wà níbi tí Mr. and Mrs. Samuel Adéyẹmí ti gbà wá lálejò.
That's right.
Ẹ̀ ń rí gbogbo love tó ń ṣe o. Wọ́n ta sí ló.
Ìyàwó mi ló fà á. Ìyàwó mi ló fà á.
Ok, dádì wa, ìbéèrè yìí fún ẹ̀yin ni.
Okay.
Wọ́n ní kò sí bí a ṣe fẹ́ tó tí ò ní síjà. Báwo lẹ ṣe máa handle conflict yín?
Okay, in all honesty, mo fẹ́ sọ pé mo kàn wà lucky ni.
Yeah.
Yeah, lucky man ni mi torí pé ìyàwó mi tẹ̀ ń wò yìí, ó jẹ́ni tó ní sùúrù gan. Yeah, I don't want to flatter her, it's just the truth.
Really?
She's very, very patient. Mo dey admire trait yẹn gan. You know, we don't have a perfect marriage, right?
Yes, don't.
Tá bá ní any conflict nílé, bóyá èmi mo wrong o, bóyá olólùfẹ́ mi ló wrong o, ó máa sáré wá, "Honey, I'm sorry." And that's it.
Ooh. Wow.
Thank you. Thank you so much.
Ah, my husband, oh. Mm. Okay, madam.
Sorry.
Yeah.
Ẹ ti gbàgbéra yín síbí.
Ẹ má bínú, ẹ má bínú.
Kò sí wàhálà. So, madam, ẹ̀yin gẹ́gẹ́ bí ẹni tí àwọn èèyàn ń wò bí àwòkọ́ṣe, ìyẹn role model, ẹ̀ ń ṣe modeling, ẹ̀ ń influence, you are a public figure. Àmọ̀ràn wo lẹ lè gba àwọn èèyàn, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ àṣeyọrí ìgbéyàwó?
Well, gẹ́gẹ́ bí baby boo mi ṣe sọ, there is no
Okay.
Okay.
perfect marriage.
No.
Èdè àìyedè máa wá lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Bó ṣe wá rí nǹkan tó wà most important ni wípé keep your friends and family off your marriage. I mean, if you want kí ilé yín tòrò kó dùn, do not allow a third party in.
Kí ló dé tẹ́ ṣe sọ bẹ́ẹ̀?
Ẹ̀yin náà mọ̀ pé opinion àwọn èèyàn yàtọ̀ síra wọn. Ṣé mọ̀, what you think, what you believe is different from what I think and what I believe.
Okay. Bẹ́ẹ̀ni.
Ṣé wá rí àwọn èèyàn máa ń tọ̀yàn àǹtí.
Ẹlòmíì, nǹkan tó ń gbà lé ọkọ ẹ̀, a máa ní pẹ́pẹ́ sọ, "I cannot take it, I won't take it." A máa advice ẹ̀yin pé kẹ́ máa gbà. Nǹkan tó máa ń break a lot of homes nìyẹn. So ó léwu, keep third party off your marriage completely.
Ah, ìmọ̀ràn ńlá nìyẹn o. Daddy wa.
Yes, please.
Kí ló máa wá ń fà á tí àwọn ìgbéyàwó kan ṣe máa ń dàrú bí irú èyí tí wọ́n sọ yìí?
Still on the same page tíyàwó mi wà. First of all, mo máa sọ pé tọkọtaya gbọ́dọ̀ gbọ́ra wọn yé dáadáa. Very, very fundamental.
Okay.
Okay. Then secondly, àṣírí inú ilé kó jókòó sínú ilé, kó má lọ síta rárá.
That's it.
Yeah, because kò sí any point tó fi ń lọ síta. Tí ọkọ àti ìyàwó bá ti deal pẹ̀lú ẹ̀, kó bury ẹ̀, kó tán síbẹ̀. Then thirdly, ká má gba àlàgàtà láàyè, nítorí tá a bá gbà á, ó léwu.
Ìyẹn third party.
Ìyẹn third party.
Ọ̀rọ̀ nìyẹn o. Èmi ti kọ́ ẹ̀kọ́ kan lára yín. Mo dẹ̀ believe pé àwọn tó ń wò wá náà, wọ́n ti kọ́ ẹ̀kọ́ lára yín bẹ́ẹ̀ ṣe wà bí yìí. Ìyẹn túmọ̀ sí wípé lọ́jọ́ tó dùn àtọjọ́ tó korò, kọ́lọ́run má jẹ́ kó korò fún wa. Tọkọtaya gbọ́dọ̀ dira wọn mú ṣinṣin.
Àmín.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni. Thank you for having us.
No, má bàbá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Má bàbá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Kí ló dé gan? Ẹ tí mo jẹ́ ọmọdé ni. What is it? Every time you just keep talking to me anyhow. Ah, orí mi ló fẹ́ mi o. Mi ò fira mi bẹ́ẹ̀ o.
Lọ́nà, ṣé mi ni wọ́n bá sọ̀rọ̀ bẹ́ẹ̀? Ó ń bá mi sọ̀rọ̀, ó ń knack, ó ń lẹ́jọ́, ó ń work out. Lọ́nà, ìgbà wo ni gbogbo yẹn bẹ̀rẹ̀ láàrin mi àti ẹ̀? Mo ń bí ẹ́, ìgbà wo?
But what exactly have I done? Tell me, Sam, what? Kí ni mo ṣe? Ah ah, ẹ gbà mí. No, ṣé mi ò níṣẹ́ tí mò ń ṣe ni? Nígbà tí mo receive call, tó béèrè lọ́wọ́ mi pé ta ló pè mí, mo sọ wípé àwọn ará àbíṣẹ́ mi ni. You should take it like that. You should take what I said to you.
I should take it like that.
Yes, because I didn't lie to you.
Tọ́rọ̀ jẹ́ saint.
Yes, I am. Actually, in this case, I'm a saint because mi ò ṣe kankan tó bad now. Every time, wàá máa stress me. Ah ah, kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Ṣé nǹkan tó ń try láti sọ fún mi ni wípé that as your husband, mi ò ní right láti inquire lọ́wọ́ ẹ pé ta ló ń pè ẹ́ lórí fóònù? Ṣé nǹkan tó ń sọ nìyẹn? Àbí báwo ẹgbẹ́ marriage ẹ̀ bó ṣe máa ń wà nìyẹn? Oh, ìgbà táwọn ní interview ní ìsìn tó interview ẹ̀ tó lọ bẹ̀rẹ̀ sí ní ṣe bí modest woman, very respectful and manner. Interview wa tó sì, òun wá ṣe bí ìwé, òun wá bá mi argue, àbí?
God, look at the way you're shouting. Just look at you. Sam, no, look at you now. Kò ṣẹjọ́ ẹ̀. Kò ṣẹjọ́ ẹ̀ rárá. I do not blame you. It is not your fault.
Now listen, let me warn you. The next time tó bá tún receive any strange call tí mo bá mú ẹ, ọjọ́ yẹn wàá gbà, wàá gbọ́ pé mi ò nọ́mà, wàá gbà.
Ṣé bó ṣe ń bá lọ yìí, high blood pressure, ó ń kọlẹ̀kùn ẹ o, because kò ní má dùn ẹ́. Nǹkan tó ń ṣe ló rò pé lómi ṣe. And guess what? I am not like you. Kí ló dé mi lè sọ̀rọ̀ nílé? Any small thing, you just go on and on and on talking to me anyhow. Am I a baby? Ṣó ra mi lẹ́rù ni? Ah, kí ló ṣẹlẹ̀? Every time you're always hassling me, hassling me, shouting. Kí ló ṣe? Ló dé mi, kí ló ṣe? To receive call in this house is a crime. Oh, Jesus.
Wàá gbà, wàá gbà mí nílé.
Ọkọ ìyàwó, kíyèsára kó má bàa ṣìwà hù. Ọkọ èèyà ìyàwó, I am telling you that you have to be careful.
Ìyàwó ilé mi àti ìdílé.
Torí pé gbogbo ohun tó rẹwà lójú kọ́ ló dára nínú.
Ìwé pọ̀. Ìwé pọ̀.
Ìwọ ti rojú, má fúnra rẹ wá ìrójú rélé kó má bà kàn dínú yọ. Ọkọ o,
Ṣoṣo tó bá dá ń bẹ̀ yẹn kó tó lè má ké gbàtú fún ẹ. Kí ló ṣe? Ṣó fẹ́ sọ fún mi pé pọ̀ ní pé mò ń pè ẹ́ ni?
Babe, mo ṣe rí call ẹ̀ ń sìn.
Babe, mo ṣe rí call ẹ̀ ń sìn ni. Jọ Aunty Cinderella, kí ló dé tẹ̀ ẹ́ gbé call ọkọ yín?
Okay, the thing is, ìgbà tí màá fi rí call ẹ̀, mo ti délé tán. Mo dẹ̀ feel pé kò necessary torí ẹ̀ ni mo ṣe gbé.
Bó ṣe ń sọ̀rọ̀, mímí tẹ́yìn tán, bàtẹ́ pẹ̀pẹ̀pẹ̀pẹ̀pẹ̀. And for the past 7 hours ló kún léyìí, wọ́n married woman, òkú léyìí. Ó tiẹ̀ sọ pé, oh okay, ah, baby mi á ti délé o, kí n tiẹ̀ pé, kí n bèrè lọ́wọ́ ẹ̀ bóyá ó ti jẹun, bóyá ó wà okay. Kò sí yẹn. Mo tún gbìyànjú, mo tún gbé ẹ̀, ò gbé kọ́. Ó wá délé sí, ó wá bẹ̀rẹ̀ sí ní sọ rubbish.
Sir, mo sọ fún ẹ kí tó jáde. Mo sọ ẹ pé mo ní meeting. Nígbà tí mo dẹ̀ parí meeting yẹn, mo lọ fún shoot mi.
Can you just stop it? Just stop it. Stop it. Mi like it. Tèmi àti ẹ bá ń sọ̀rọ̀, má try láti outsmart me because I'm not a fool. So anywhere tó bá mọ̀ pọ̀ lọ, tí wàá ti PA plan, sọ fún mi and then we'll just settle it here and now. Because tó bá try láti outsmart me, má bínú ni. Mo pè now, I called you. O gbé kọ́, mo tún pe PA ẹ, nọ́mbà yẹn náà lọ. Oh, mo pé nọ́mbà PA. I will call her now. Ṣé bó, hold on. Hold on.
Hello, sir.
Hello? Ọ̀gá ẹ̀dá.
A jọ kúrò ní studio nsìn, ó jẹ́ kó ti délé.
Ẹ ń bo lẹ wá lọ látàárọ̀?
We went for a meeting first, sir. Then after that, a lọ sí studio.
Ẹ oh, okay, o ṣé.
Okay, sir, bye.
Babe. Sorry. Sorry, the bills for the young lady. Put it on me.
Thank you.
You're welcome. Yeah, it's my pleasure actually. If you do not mind, Can I have your digits?
No problem.
All right. So, here we go. Thank you.
You're welcome. Bella.
Sam.
Nice meeting you. Bye bye.
Yeah, bye.
So oṣù tó mọkùnrin yìí ṣe ni. Ta ló jẹ́ Messi?
I don't understand.
You understand, you understand. Mo ní ta ló jẹ́ Messi? Ah! So òṣì tó ń ṣe ni. Òṣì tó ń ṣe ni tó ń send owó sí Messi àtàwọn olórí burúkú tó ń gbé káàkiri.
Wá wá. Kí ló wá dé fún mi?
Mo text message tó wọrí fóònù ẹ̀, as your wife, mo ní right, mo dẹ̀ check ẹ̀, mo wá rí tí ọmọ olórí burúkú obìnrin kan tó pè Mercy, ó send text sí ẹ, ó rún ẹ létí owó tó promise òun.
Dúró, ìwọ check fóònù mi.
Yes, I did.
Kí ló tó wá check fóònù mi?
Killer.
Kí ló wá dé fóònù mi?
I will do it over and over again. Ó ní ìranù ni ẹ.
No, this is the height of disrespect. Oh, rude. Whichever way, tó bá fẹ́ ṣe wọ̀, oh, rude. It's also rude.
Ìwọ tó bá ní fóònù mi mú káàkiri kan, ṣé o kọ́kọ́ rude? Ọmọ kọ́ wà disrespectful.
Èmi check fóònù
ẹ. Ẹ ò check ẹ, ó rò pé mi ò ká ẹ, mi ò rí ẹni. Bẹ́ẹ̀ wàá kí máa fẹ̀ fún, wàá máa pariwo, mi ò lè ṣe anything, wọ́n máa ní suspect mi káàkiri. Àṣé ó ṣí orí burúkú tó ń ṣe nìyẹn. Ó ní ìranù ni ẹ, mo lè máa bèrè owó lọ́wọ́ inú ilé, owó nílẹ̀ fún mi. Àṣé nonsense tó ń ṣe nìyẹn. Àṣẹ pani ní ẹ tó fẹ́ kọ́ mú dàkọjá lórí òun. Ó ní ìranù, ó ní ṣekúṣe.
Nǹkan tó bá mú ẹni kò sọ, ṣùgbọ́n fẹ́ wọ́n ẹ. Láyé láyé ẹ tó bá tó débi fóònù mi wọ́.
Máa délẹ̀ kò lè sí kò tó lè ṣe. I'll touch it.
Bá ti bá.
Ọkọ tíyàwó ẹ má gbéṣù láyè.
Ó yá, ó yá.
Ọkọ tíyàwó ẹ má fààyè sílẹ̀.
Kí ló ń wọ́rí ẹ̀?
Torí bògiri kò bá lanu, aláǹgbá kò lè wọ́ bẹ̀ lọ. Ẹ má fààyè sílẹ̀ o, torí kò léwu.
Ó ti sú mi. Like, I don't think I can do this anymore. Ó ti lè deny yẹn ló dùn mí jù.
Anyways, ẹ̀yin ni màá bá sọ̀rọ̀ pé kẹ́ má bínú. Ẹ má jẹ́ kí wàá wọn push yín sí nǹkan tí ò dáa o. Ẹ dẹ̀ mọ̀ pé èmi àti yín ti sọ̀rọ̀ yìí láìmọye ìgbà. Ẹ fọkàn balẹ̀.
Nítorí náà ni mo ṣe ń jẹ gbogbo ìyà tí mo ń jẹ yìí náà. Eh, it's not like pé bóyá marriage rosy. I am fed up. Ó ti sú mi. Ṣebí kí n bá lè máa pretend káwọn èèyàn máa rò pé bóyá mo ní happy home. Torí ẹ̀ náà mo ṣe farada gbogbo nǹkan tí mo ń dá iná. But how long? How long will I do this for?
Lóòótọ́ ni, the show must go on. Ẹ̀yin ni màá ṣàbẹ̀. Ẹ ṣáà máa keep up pẹ̀lú pretense yẹn. Kẹ́lẹ̀ wọ́n náà tẹ́ máa fi bá wọn sọ̀rọ̀. Láì ṣe pọ́mọdé ni wọ́n.
Lẹ́ni tí mo ti bá sọ̀rọ̀ láì mọye ìgbà. Kò ṣọmọdé náà gẹ́gẹ́ bó ṣe sọ. Obviously, ó love me. Àmọ́ ojú kòkòrò ṣìnà wà lára ẹ̀. I don't know what to do anymore.
Ẹ wò má. Ẹ ṣáà mọ̀ pé career yín ló wá important. Ẹ ṣáà ní sùúrù pẹ̀lú wọn.
It's okay. Ó ṣe gan-an, mo dúpẹ́. Thank you.
You're welcome, ma. Ma, báwo ni appointment wa for today?
Ọ̀la, ó bí mo ṣe wà ní ìròrí àmọ́ emotionally stable. I don't think I can do anything for now. Bó bá ṣe jẹ́ ṣá, I'll call you tomorrow to let you know. Ṣùgbọ́n.
Okay, ma. You can take all the time you want. Ẹ
Anytime tẹ́ bá ti ready, kẹ́ jẹ́ kí n mọ̀.
All right, darling, no, she go. Thank you for your time. I appreciate it. She.
You're welcome. Bye bye.
Ọkọ tíyàwó ẹ má bẹ́ṣù láyè. Ọkọ tíyàwó ẹ má fààyè sílẹ̀. Torí bógiri kò bá lànà, aláǹgbá kò lè wọ́ bẹ̀rẹ̀. Ẹ má fààyè sílẹ̀ o, torí kò léwu. Ọ̀rọ̀ tọkọtaya ó gbà sùúrù. Mo ní para tọkọtaya ó gbà sùúrù. Ìwọ kan má ṣe gìràgìrà. Ìwọ aya tẹríba fọ́kọ rẹ̀. Nítorí pé òun tá fẹ́ lọ tó ní gúnrégé. Ọ̀gá méjì kò lè gbénú ọkọ̀ kan. Two wrongs can't make a right. Ìwọ aya má ṣe sóúnjẹ tọkọ kì í jẹ.
Yeah, no. Yeah.
Ìwọ ọkọ ẹ̀sọ̀ pẹ̀lẹ́.
Mo ń bi ẹ́ látẹ̀kan pé kí la wá ṣe ń bí ó ò dá mi lóhùn.
Eh, Bella, ṣebí wà tiẹ̀ ní sùúrù. Calm down, okay? A ṣẹ̀ débì. Abo expect ká máa sọ̀rọ̀ nu mọ́tò ni. A tiẹ̀ máa bọ́lẹ̀, a máa jókòó, a máa mọtí, a máa jẹ chicken, a máa relax, okay?
Ṣé nǹkan tí mò ń bi ẹ́ nìyẹn? Mo ní kí la wá ṣe ń bí?
Bella, irú question wo nìyẹn? Ṣebí àjọ wá bí ká lè ní quality time, right? Ó ṣáà kí n ṣọmọdé. And now we've been dating for quite some time, so irú question yìí, I don't get it. What's the problem?
Honestly, mi ò mọ irú ojú tó fi ń wò mí. Mi ò ń ṣọmọ bẹ́ẹ̀. Ṣé torí ta ṣe pàdé? I don't do hotels rárá. No, mi ò ń ṣe. No. Hotel. No, mi ò ń ṣe hotel.
Okay, fine, fine. Tí n bá gbé ẹ wá sí hotel, níbo ni kí n gbé ẹ lọ? Eh? Ṣebí that's what hotel is meant for. Kí matured adults kọ́ lè ní quality private time together. Torí ẹ̀ la ṣe wá bí now. What's up?
Really? Kí ló wá ṣe ilé ẹ̀? Ṣé ò nílé ni? Tí ó bá yẹ pé èmi àti àwọn ọ̀rẹ́ mi àjọ ń gbé, ṣebí màá invite ẹ wá sọ́dọ̀ mi.
Okay, yeah. Now I get it. My bad, actually. Mo apologize. Mi ò tètè sọ fún ẹ. Well, mo ti marry.
You what? Mo ti marry.
Yeah, mo ti marry. Ṣó ṣe anything ni? Is there a problem?
Sáà mo ti marry. Ó ò dẹ̀ sọ fún mi látọjọ́ yìí.
Yeah, because mo wò pé kò ń ṣe anything tó wà serious or necessary bẹ́ẹ̀ yẹn náà. Wo má jẹ́ kí n tún ẹ. Èmi àti ìyàwó mi are in good terms. As a matter of fact, enemies ni wá. À ń bára wa fẹ̀yìn rárá. From me to you, sori marriage tí mo marry yẹn, òun ni worst mistake tí mo ṣe láyé mi. Yeah, and this is me confessing to you. And to help me correct this mistake, torí ẹ̀ ni mo ṣe meet ẹ. Mo fẹ́ kí mi àti ẹ ká build relationship yìí. Ìtorí ìwọ gangan ni mo fẹ́ fẹ́. Okay?
Really? Èmi ò lè ṣe anything bí. If you really want me the way you said, I better kó gba apartment kan. So that èmi àti ẹ máa máa ríra anytime tá bá máa ríra. Ó ń ṣe hotel náà, mò ń lọ sí hotel. Mo fẹ́ wá ṣe ń bí? Tí mo jọ àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn ni? Oh no.
So kò jù bẹ́ẹ̀ lọ.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Okay, fine. Màá pe agent mi kó tiẹ̀ bá ń wá one very beautiful and furnished apartment. Tó bá ti furnish ẹ̀ tán, màá pè ẹ́ kó wá gbà kí ẹ. Is that okay?
Okay o.
Are you happy now?
But
But kí ni o tiẹ̀ smile díẹ̀ kí n tiẹ̀ mọ̀ pé ah.
stop jàre. Kí ló ń ṣe lè?
So àwa ní ṣe anything bẹ́ẹ̀.
No, a ṣe anything.
Not
Nothing will happen until tó bá get ilé tí mo fẹ́ fún ẹ.
Bella, not even a peck.
Stop.
Ẹ jẹ́ kí.
Please. Ah, kí ló dé?
Ṣé gbogbo ìgbà ni mo máa lo baritone voice? At least once in a while, máa fún ẹ ní bedroom voice, right? Wọ́n wà bí.
Ṣé ìyàwó ẹ̀ wà pẹ̀lú ẹ̀?
No, no, no. I'm alone. Èmi nìkan mo wà bẹ́ẹ̀.
Ẹ̀ẹ́. Ó dáa, mo kàn ní kí n béèrè pé ìgbà wo lò ń bọ̀.
No, no. Bella, mo sọ fún ẹ náà, mi ì ní lè wá. Right? Kódà ìyàwó mi kan wà nílé, so mi ì ní lè make it down there, okay? But hold on, hold on. As a matter of fact, mi tiẹ̀ ní lè pẹ́ lórí fóònù yìí because kó tó bẹ̀rẹ̀ sí ní suspect.
Again?
Calm down now. Relax. I'll make it up to you. Mo assure ẹ, I'll make it up to you, okay?
Èmi mọ̀ pé nǹkan tó máa sọ náà ni. Kò sí wàhálà.
Oda, má bínú. This is the last one. I promise.
Just know I love you.
All right. Love you too. I promise. I promise. All right, ó dàbọ̀.
Ọkọ o, ìyàwó, kíyè sára kó má bàa kàn dín nínú yọ̀. Mo lè gòkè, mo lè sàn. Mo lè gòkè, mo lè sàn. Máa rántí wípé
Yes, darling.
ara ní fàbọ̀ sí.
Ṣé o mọ̀ pé àti marry ní ìsìn á ti tó ọdún kan àtààbọ̀, àbí?
Yes.
Ṣé o mọ̀ pé àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀? Wọ́n ti ní expect èrè ìgbéyàwó láti ọ̀dọ̀ wa. Ṣé o mọ̀ bẹ́ẹ̀?
Like, I don't get it.
Like fruit of the womb. Yes. Ó ti yẹ kémi àti ẹ̀ka ti bímọ now. Then look at it, kò tí ẹ̀ ń ṣe pé bóyá èmi àti ẹ ní medical issues. Okay, a ti lọ fún check-up, àwọn doctors, several doctors, wọ́n ti confirm pé a wà medically okay. So kí ló wá ń dá wa dúró?
Honey, why are you asking me this question? Ah, ṣó fẹ́ kí dàbí aláìní nǹkan ṣe ni?
See, èmi àti ẹ lájọ wà nílé, kò ń ṣe pé mò ń pariwo, kò ń ṣe pé a ní any other third party nílé, èmi àti ẹ lájọ ń sọ̀rọ̀, ṣé mi lè bá ìyàwó mi sọ̀rọ̀ ni?
Babe, we've had this discussion before. Ah, mo ti ṣàlàyé fún ẹ, mo sọ fún ẹ, and you acted as if bẹ́ẹ̀ni pé o understand gbogbo nǹkan tí mo ń sọ, kò lè fún mi ní full support. Mo sọ fún ẹ náà, mo sọ fún ẹ pé iṣẹ́ tí mo ń ṣe ò fàyè gbà kí n lóyún for now. I told you, and I begged you for some time, pé kó fún mi more time. Ó dẹ̀ ṣe bẹ́ẹ̀ ni pé o agree àti pé bẹ́ẹ̀ ni pé o fún mi ní support. Babe, listen, let me tell you something. Eh? What you don't understand is that ṣé iṣẹ́ tí mo ń ṣe, my body is my selling point. I have to look beautiful always. I have to keep fit. Me, they don't know you see now. This is why I know you see. I'll be fat and I'll lose my beauty, I'll be swollen and all that. Ṣé mo pé tí yẹn bá ṣẹlẹ̀ sí mi, gbogbo àwọn brands tí mo máa ṣiṣẹ́, wọ́n máa jù mí sílẹ̀ náà. Wọ́n ò ní fẹ́ lò mí mọ́. Kò tún da lé mẹ̀yẹn o. Talk of maternity leave. Tí bá lóyún sè, okay, let's say pé I want to go off the scene. I will have to go for at least a year and a half. Imagine a whole year and a half, and during that period, anything can happen. Ẹlòmíì kò máa bọ́, á máa spring up, ó máa gbà pé olúwẹ̀ ẹ̀ náà. Eh? Where do you want me to start if that happens? This is where I make my money from. This is my life. My career is my job. My life, I mean my life. Just give me some time. Babe, come on. Be a man that supports his woman.
What do you mean by be a man that supports his woman? Ṣé èmi àti ìyàwó mi à lè bára wa sọ̀rọ̀ ni? Can't we reach an agreement? I'm just trying to say let's be fruitful. Okay, ṣé nǹkan tó fẹ́ nìyẹn pé ó dìgbà tí family bá ń pè ẹ́ tó bá bẹ̀rẹ̀ sí ní bẹ́ẹ̀ sọ̀rọ̀ yẹn ló láì? Ṣé mi lè bá ìyàwó mi wí ni? Mi lè bá ẹ sọ̀rọ̀ ni?
Don't tell me pé o ti ń gbé ọ̀rọ̀ wa lọ síta. No, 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 no.
Gbé kí ni? No what?
You didn't do that.
Do what?
No, I trust you.
You're smarter than that. No, I'm sure you didn't do that.
Fi mí lẹ́jọ́, ṣé nǹkan tí mo sọ nìyẹn ni? I'm saying that kò tiẹ̀ try kò reason pẹ̀lú mi, reason pẹ̀lú mi now.
But èmi àti ẹ ti jọ sọ̀rọ̀ yìí tẹ́lẹ̀ now. And it's jọ agree. So why you now bringing this up again? Oh.
Baby, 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 baby. Ìfẹ́ mi, ìfẹ́ mi tó jọ, I'm begging you. Okay, can see just one child, just one, please. Nǹkan tí ẹ máa pè wá ní bàbá bọ́m̀bọ̀ì or bàbá pretty girl, jọ.
Ìyẹn máa happen. Èmi ò fẹ́ bọ́m̀bọ̀ yìí. Bọ́m̀bọ̀ yìí.
Okay, anyone, anyone, anyone.
Ìyẹn máa ṣẹlẹ̀. Ìyẹn ti di dandan, ó máa ṣẹlẹ̀. But all I'm just asking for is time. Just give me some time.
Okay, like how many days?
Kí ni plan ẹ fún vacation yìí?
Mi ò mà ní plan kankan fún yẹn mọ́. Ó tẹ̀lé business kan tí ọ̀rẹ́ mi introduce mi sí. Ó dẹ̀ ló máa fetch mi lówó gan. Mo dẹ̀ rò pé owó tí mo fẹ́ fi lọ fún vacation tí bá kó sórí business yẹn, màá tún rí gain. So mo ṣe ní kí n stop yẹn for now, kí n lè face eléyìí.
Anyway, ó tiẹ̀ dá bẹ́ẹ̀. Tó bá ṣe business tó bá rówó, wàá lè san bills vacation wa. So, ìyẹn náà wà okay.
Kí leléyìí sọ? Àgbàyà ni ẹ́.
Kìlómì.
So o ò lè san bills.
Ẹ̀ tó ní, irú business wo náà introduce sí tó fẹ́ lọ ṣe?
Ah ah, calm down. Wàá tó mọ̀, it's a matter of time.
Nígbà wo nìyẹn?
Isabella, home. Where is she?
Oh, babe.
Good evening, sir.
Yeah, good evening. Who is it? A friend. Isabella, a friend by this time.
Come on, darling.
She. It's okay.
No.
Tani?
Uncle mi ni wọ́n wá ṣe business ládùúgbò yìí, wọ́n dẹ̀ lọ máa pass night lọ́dọ̀ mi. Mo dẹ̀ mọ àwọn uncle yìí. Wọ́n máa ṣojú ṣoṣoṣo bí pé wọ́n máa ṣọ́yàn kiri pé ọmọdé léèyàn. Ṣé mo jẹ́ bí ọmọdé ni?
Ní sùúrù, ṣé kò ṣáà ṣe wọ́n bínú ṣá?
Kàn bí ẹ̀.
It's okay. Ẹ jẹ́ kí n máa lọ. Sọ máa dá lọ́la.
Ṣọ́ọ̀bù máa pè mí.
Ah, sure now. I'll be there now. Ayé mi náà.
Ṣé o ti lọ? Dá mi lóhùn!
Why are you shouting? Why?
Ó láyà o. Sọrí pé o stupid. Wèrè yẹn, ìyẹn jókòó pẹ̀lú confidence lórí furniture tẹ́mi rà pẹ̀lú hard earned money mi. Tó bá fẹ́ wàhálà, kò lọ síta nísìn, kò lọ sọ fún bastard yẹn kókó lé mi.
But Sam, kí ni problem ẹ now? You are married and I'm single. Ó dẹ̀ ṣe pé ready láti fẹ́ mi. Ẹ́ èmi náà máa marry now.
So ìyẹn ló fún ẹ ní effrontery láti invite ọkùnrin mi. Wá sílẹ̀ tẹ́mi gbà fún ẹ, but don't say any but. Now listen to me. Under any circumstance whatsoever, mi ò tiẹ̀ fẹ́ mọ̀ wọn bí ẹ dá kó tún ṣerú ẹ̀ kó invite anybody wá sílé yìí, and that's fine now.
Ó dà, má bínú, irú ẹ̀ ò ní ṣẹlẹ̀.
Irú ẹ̀ ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ o. Irú ẹ̀ ò gbọ́dọ̀ ṣẹlẹ̀.
I said I'm sorry. Má bínú.
Don't tell me you're sorry. Mi ò fi ẹ́ ṣeré. Mi ò fi ẹ́ ṣeré náà. I work very hard to take care of you.
Má bínú, I'm sorry.
Ah. Ah. Ṣé o ti lọ?
Ọkọ tíyàwó ẹ má bẹ̀ṣù láyè.
Ó ṣe ọ̀pọ̀ ti lọ.
Ọkọ tíyàwó ẹ má fààyè sílẹ̀. Torí bògiri kò bá lànà, aláǹgbá kò lè wọ́ bẹ̀rẹ̀. Ẹ má fààyè sílẹ̀ o, torí kò léwu. Ọ̀rọ̀ tọkọtaya ó gbà sùúrù. Mo ní para tọkọtaya ó gbà sùúrù. Ìwọ kọ́ má ṣe gìràgìrà. Ìwọ aya tẹríba fọ́kọ rẹ̀. Nítorí pé òun tá fẹ́ lọ tó ní gúnrégé. Ọ̀gá méjì kò lè gbénú ọkọ̀ kan. Two wrongs can't make a right. Ìwọ aya má ṣe sóúnjẹ tọkọ kì í jẹ. Ìwọ ọkọ ẹ̀sọ̀ pẹ̀lẹ́ la fi ń ṣọkọ obìnrin.
Mi ò pé ká má jọ̀wọ́ ara yín o, ṣùgbọ́n owú àjẹjù ni ò dáa, nítorí pé ó lè ba nǹkan jẹ́. Àní torí pé ó lè ba nǹkan
Hello, sir.
Yeah, hello.
jẹ́.
Demilade, báwo ni?
Fine, sir.
La fi ń ṣe
Mo ń try láti reach nọ́mbà ìyàwó mi ni kò lọ. Níbo ló wà?
Mi ò sí pẹ̀lú wọn for now, sir. Mo travel.
Okay, that's fine. Pẹ̀lẹ́. Bye bye.
Bye bye, sir.
That is perfect. You have to learn to manage your imperfections. Kò sí bá ti rìn kórí mami.
Ọba Dẹ́nsì ọmọ wa parọ́.
Àtẹ̀yìn tí ń jà tó.
Irọ́ olórí burúkú tó máa ń pa káàkiri, irọ́ ló máa wá pa fún mi. Tó bá yá wa ní mi ń bá wí. Wọ́n wá sọ pé mò ń bínú jù. Ẹ́ ẹni tó yẹ pé ẹsẹ̀ ń lọ síbi kan, tó bá yẹ pé ó ń fọwọ́ síbi tó wọ́n ń gbé, ṣé máa bá wí? Ṣé máa bàjá? All right, fine. Ṣé bí wọ́n wá bí? Ó máa wọlé wá bá mi, àwa bẹ̀rẹ̀ sí ní parọ́.
Kalẹ̀ ẹ gbára yín o. Ẹ má fowú jíjẹ bá nǹkan jẹ́. Tọkọ-tìyàwó. Ọ̀rọ̀ ìgbéyàwó gbà sùúrù. Ó gbà sùúrù gidi gan ni. Ìfẹ́ òtítọ́ kì í purọ́. Ìfẹ́ òdodo kì í jà. Ìfẹ́ òtítọ́ kì í bínú. Bó bá tẹ̀ bínú, kò ní dọjọ́ kejì. Ṣẹ̀mí bí ẹ lóògùn ọ̀rẹ́ o. Bó bá ti rí ní kẹ́ bára yín sọ. Ẹ má
Babe, what's up? Mo kàn notice pé òun fún mi latitude látànà. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Babe, I'm talking to you now.
Kí ló dé? Ẹ̀hẹ́n, mi ì ṣe ní fún ẹ latitude. Ìgbà tó jẹ́ pé o fẹ́ sọ mí lẹ́nu, mi ì ṣe ní fún ẹ latitude.
Ibo, kí ni mo ṣe now? Eh?
Kí ló ṣe? Okay. Lánàá mo pe PA ẹ, ó lóun ti travel, pé òun ò sí níbi iṣẹ́. Ìwọ dẹ̀ kẹrin, ìgbà wo ló dé? Alẹ́. No, sọ fún mi, ìgbà wo ni ìwọ àti PA bẹ̀rẹ̀ sí ní rìn lọ́tọ̀ọ̀tọ̀? Jọ sọ fún mi, ìgbà wo ni ìwọ àti PA bẹ̀rẹ̀ sí ní rìn lọ́tọ̀ọ̀tọ̀? Ni mo fi ṣàkíyèsí pé o ti ń rìnrìn kùnrin. Yes! O ti ń ṣẹ̀ṣẹ̀kúṣe. Wá gbọ́, èmi ọkọ ẹ, mi ní la ojú mi sílẹ̀ kí tàlùbọ̀ kó wọ̀.
Ah, babe,
Nǹkan tí tèmi fẹ́ ṣe fún ẹ wà kàn mí, nǹkan tó wù ẹ́ ni kò máa ṣe.
baby, calm me down. Babe, ṣé òun wá ìyìn mi? Èmi ṣèkúṣe. Èmi bí mò ń rìnrìn kùnrin. Babe, ọ̀rọ̀ yẹn ṣó lè fi òpó harsh jù fún mi.
So òun sọ fún mi pé ọ̀rọ̀ yẹn ti pọ̀jù lẹ́nu mi. Mi ò lè sọrú ẹ̀ síyàwó mi. Àbí? Ṣé torí pé bó ṣe wọlé mi ò fi gbájú dá ẹ lóhùn ló fi sọrú ẹ̀ sí mi?
Ìgbà tí bí ti bá wò ọ̀ọ̀ èmi mọ̀ pé o ń ṣerú èèyàn bẹ́ẹ̀ yẹn nígbà tó ń ṣe pé bóyá o ti di dìgbòlugi. No, you're not. Ṣé ká máa pariwo yẹn? Ọlọ́run fi ràn ẹ́, o mọ bóyá ń ṣe yẹn. Bó ṣe wá rí ti boxing ká máa jà káàkiri, ó ń ṣe street boxer náà, ó lè ṣe yẹn. Ìwọ gan ò ní fẹ́ try ẹ̀, wàá gbá ojú tèmi. Ó ní fẹ́ dánrọ́ ẹ̀ wò. Oh babe, stop it. Ó mú àìní àbí?
Àwọn tẹ́ǹtì mi àbí?
No, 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 mo kàn sọ pé ah ah.
Bá sọ̀rọ̀ bẹ́ẹ̀. Bá sọ̀rọ̀ bẹ́ẹ̀. Bá sọ̀rọ̀ bẹ́ẹ̀. Kó má bàa bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Please spare me.
Baby, please now. Òde jọ̀ọ́ now, má bínú. Má bínú sí mi now. Please. I'm sorry.
Sorry.
I'm sorry.
Did you just say you're sorry? Ká ló ti lù mí pa ni. Ṣé sorry ló máa sọ?
Oh, baby, there's no way tí mo máa fi fọwọ́ kún ẹ náà, mi lè lu ẹ́ pa. Okay, mo admit fault me. I was quick to judge. I overreacted. Jọ̀ọ́, má bínú sí mi. Please now. Ah.
Then máa bẹ order latest Christian Dior accessories to support fẹ́. Pẹ̀lú Ralph Lauren perfume.
Hello, báwo ni ọ̀rẹ́? Mo wà nílé o, I'm just doing general cleaning. Báwo ni? Níbo ni wọ́n wà? Ẹ́ orí ọkọ mi lótẹ̀l. Hòtẹ́ẹ̀lì wo? As in, ibo ní àdúgbò wo? Oh, Ọ̀rẹ́gùn, Ọ̀rẹ́gùn ló sọ àbí? Ẹ ah, ó ní meeting kan níbẹ̀ ni, ẹ mo mọ̀ sí. Ẹ ṣé wàá sọ èlò sí láti òrìṣà? Ẹ kò sí wàhálà, alright, ó ṣe máa pè é later ẹ. No, mi ò gbàgbé, mi ò gbàgbé. Alright, ó ṣe. Meeting. Ah, no. Ẹ ṣé ọmọkùnrin ló ní fi gbogbo wàhálà ìpamọ́? I didn't sign up for this. God. Ah. Mo mọ nǹkan tó ṣẹlẹ̀. Yes, I know what happened clearly. If I decided to defend you, I only did it to save my home. So do not call me a fool. Tí wọ́n wá ṣe bẹ́ẹ̀ for reasons best known to me. Má rí mi bí ọ̀tẹ̀ o, because I am not one.
Baby, kí ló ń ṣe náà? Kí ló ń sọ? Bó ṣe ń sọ̀rọ̀. Torí ẹni tó bá rí ẹ̀ ń sìn tó gbọ́ bó ṣe ń sọ̀rọ̀, á ti ẹ̀rọ bóyá ó ká mi red hand.
Lóòótọ́ mi ò kẹ́ ẹ, lóòótọ́ mo gbọ́ ni. But I know you very well. I know the kind of man that you are. Ó ń ṣọkùnrin tó ń pọ́nyàwó ẹ̀ lé. You go about disgracing and embarrassing me at every given opportunity. That is all you do. Ìwọ ìkẹrẹ̀rẹ̀ ló máa fẹ́ fún, ló máa rọ́jò, ló máa sweat tó bá suspect anything. Tí bá gbégbá, tí bá gbàwọ̀, wàá máa complain. Yes, you do the most. Ó ṣe yàtì, ó ṣe kísà. What is it?
Baby, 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 jọ̀ọ́ nítorí Ọlọ́run, mi ì fẹ́ wàhálà lẹ́nu. Tó bá tiẹ̀ jó ní nìkan, ká tiẹ̀ ní peace of mind nílé ni, ká tiẹ̀ ní peace of mind nílé yìí, mi ò fẹ́ wàhálà. Torí gbogbo lẹ́yìn tó ń ṣe kò yé mi. Ṣèbẹ́ ni tó bá ká red handed ló máa accuse, ó ká mi red handed, ó lè accuse mi. Àbí wọ́n ní gbogbo lẹ́yìn wo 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 tí ó bá lè fún mi ní rest of mind, máa jáde kó lè yìí fún ẹ.
Àmọ́ bí tó máa ń lọ. Ṣọ́rọ̀ pé mi ò mọ bí tó ń lọ ni. Gbogbo nǹkan tó ṣe pátápátá ni mo mọ̀. A to Z. Mo kò pa ẹ́ tì sáyé ẹ̀ ni. Mo kò pa ẹ́ tì sáyé ẹ̀ ni. Tó bá ṣe ṣàkàrà fún mi wo. Let me tell you something. If I decide to remain in this charade called marriage, this thing we call marriage, it is not because it is rosy for me. No! I am having a difficult time. I'm only doing this because my name and my brand is most important to me. So má fi tiẹ̀ kó bá mi. Má fi tiẹ̀ kó bá mi.
A bread at hand is better than a million in the bush.
Ẹwà tó mi, marriage wa ṣáré.
Nani, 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 ó ń ta ni nani.
Ó useless sí ẹ.
Nani ó ń tóní, kó má bá pàdánù rẹ̀.
Alright, mo ti gbọ́. Oúnjẹ mi dà.
Nani ó ń tóní, kó má bá kábàámọ̀.
Àbí mi ní jẹun lẹ́yìn?
Tó bá dé dáyé ìwà bá oúnjẹ.
Nani ó ń tóní, kó má bá kàn dùnú yọ̀.
O tún ní sáàpù nílé mi.
Torí wípé èṣù tá ti mọ̀ látọjọ́ tó ti pẹ́,
Inú mi ò dùn. Ọkọ mi ò fi mí lọ́kàn balẹ̀.
ó sàn ju áńgẹ́lì.
Ewo is very insecure. Mi ò lè ní ọ̀rẹ́ kankan. Mi ò lólùbásọ̀rọ̀. Tí n bá wá sọ̀rọ̀ nígbà tó bá ń ṣe nǹkan tó ní kí n má ṣe, ó máa lù mí bí kí n kú ni.
Ṣé bí orí òjò rí ni ló yẹ kí marriage jẹ́?
Ah, madam, ẹ jẹ́ kí n bi yín ní ìbéèrè kan. Inú mi dẹ̀ máa dùn tẹ́ bá lè wà very sincere pẹ̀lú mi. Nínú ọkàn tí, ṣé ó ṣì wù yín kí ìgbéyàwó ẹ̀yin méjì kó tẹ̀síwájú?
Ẹ má jẹ́ n parọ́ tán yìí. Ó ṣì wù mí o. Àmọ́ wàhálà tójú mi rí inú marriage. Ah! Ó ti pọ̀ jù. Ó ti pọ̀ jù kí máa lọ ní high blood pressure. Ẹ wo bá ṣe ń bá lọ yìí. Ó ṣeé ṣe kí marriage forí ṣọpọ́n o. Torí ẹ̀ náà ni mo ṣe invite pé kí tí ẹ gbà mí lámọ̀ràn bí mo ṣe máa save ohun mi.
Ah, ẹ ní láti worry because nínú iṣẹ́ wa yìí, àwa nígbàgbọ́ pé kò sí marriage tó lè fẹ́ máa dàrú tí kò ní àtúnṣe. So gbogbo nǹkan tí báwo kò máa ṣẹlẹ̀ nínú marriage yìí, a máa rí pa wá díẹ̀ dáadáa. So a dẹ̀ máa rí pé a try possible best wa láti rí pa save marriage yẹn padà.
Okay.
Ṣé you understand? But mo kàn wá need cooperation sí yín náà ni.
Ah, ẹ wo, mo ti wà ready.
Ẹ ṣe.
Anything tẹ́ bá fẹ́. I just want to save my home.
Ní láti nígbàgbọ́.
Okay.
Ẹ pé kò sí nǹkan tó le jù fọ́lọ́run láti ṣe. And iṣẹ́ tiwa iná, àwa kàn ṣe lé Ọlọ́run ọgbọ́n ló ń fún wa ṣe. So I need you to have faith because faith in God ló máa yẹ kó work now.
Okay.
And madam, and there's one important thing.
Okay.
A ní láti jókòó pẹ̀lú ọkọ yín ká fọ̀rọ̀ jomi tó rọrọ̀ pẹ̀lú wọn.
Ẹ fẹ́ ní session pẹ̀lú sir.
Bẹ́ẹ̀ni.
Okay. I'll think about it and I'll get back to you.
All right. If that's the case, then that's the end of our session for today. All right, ma. Thank you very much, ma.
Thank you.
Hello, baby. Ìfẹ́ mi, má bínú, I'm really sorry. Actually, mọ́tò mi ló develop mechanical fault. Ṣùgbọ́n mo ti pe mechanic mi, ó ti wá, ó ń ṣiṣẹ́ lórí ẹ̀. Yeah, a wà lórí ẹ̀, a wà lórí ẹ̀. Torí ẹ̀ ni actually fixing it, torí ẹ̀ ni. Yeah, ó ń ṣe lọ́wọ́, so immediately tó bá ṣe tán, máa bọ̀ nílé. Okay, lady tóun àti mechanic mi jọ wá ni, so wọ́n jáde ní tẹ́lẹ̀, mo wá bẹ̀ pé kó wá bá mi tún mọ́tò mi ṣe. So òun àti lady yẹn lọ́jọ́ wá. So sister, sorry, just allow him finish with the car. Yeah, so mo ti ẹ̀ plead pẹ̀lú lady yẹn kó tiẹ̀ jẹ́ kí mechanic mi kó concentrate so that màá lè tètè máa bọ̀ nílé. Yeah, immediately tó bá ṣe tán ni màá wà bọ̀. Alright, ìfẹ́ mi. Mi ní pẹ́, mi ní. Ó dà. Bella, kí ló ṣẹlẹ̀?
Kí ni ò ṣẹlẹ̀? Má sọ fún mi pé o fẹ́ fi mí lẹ̀ lọ báyàwó ẹ o.
Bella, but Bella, try to understand now. Ṣé bá been here with you, èmi àti Ella wà nílé for the past 3 hours.
Sam, how long? How long la máa continue pẹ̀lú gbogbo eléyìí? Kí má lè ní quality time pẹ̀lú ẹ. I thought you said you love me.
Bella, I love you. In all honesty, I do love you. Ṣùgbọ́n ìyàwó mi là ń sọ̀rọ̀ ẹ̀ yìí now.
Ẹ ṣé mo ní kó fìyàwó ẹ lẹ́ni? Tó bá mọ̀ pé ò ṣe mọ́, let me know. I can't continue like this. Honestly, I can't.
See, I'm sorry. In all honesty, mo understand bó ṣe ń feel. But mo fẹ́ plead pẹ̀lú ẹ ká tiẹ̀ apply little maturity. Tí ẹ ká play adult game. Wàá rí pé kíní yìí o kò fi bẹ́ẹ̀ le. No, you know it. I have feelings for you. Mo nífẹ̀ẹ́. Ṣòrí, there is nothing tó máa bèrè lọ́wọ́ mi tí mi ò ní ṣe fún ẹ. Ìwọ kan béèrè. Màá ṣe é. Fọkàn ẹ balẹ̀ jọ̀ọ́. Wàá rí pé tó bá lè free mind ẹ, o tiẹ̀ ní ní any issue pẹ̀lú ìyàwó mi. I promise.
Sam, ṣé wọ́n ní mo ní issue pẹ̀lú ìyàwó ẹ ni? Eh? All I'm saying is, give me my time. Ah, Sam, ẹ̀jẹ̀ ló wọ̀n nu veins mi. Ọkàn lè keep mi síbi nígbà tó bá fẹ́ ní one off moment ló máa bá mi. Then when you want to have a quality time, you go home to meet your wife. I'm not your slut. Okay?
Hey, hey. Listen, Bella.
But nǹkan tí mò ń try láti sọ fún ẹ ni wípé jọ̀ọ́, jọ̀ọ́.
Sam, I have feelings as well. Hey, try to understand my pain. I love you.
I love you. I love you too. Okay? Kò fún mi láyè díẹ̀, just little, little time. Alright? Please, please, jọ̀ọ́. Jọ̀ọ́, okay? Máa amend things. Máa make sure pé wà happy. I promise you. Jọ̀ọ́. Mm? Yes, my friend, níbo ló lọ? Níbo ló ti ń bọ̀?
Mo jáde.
Jáde lọ sí. O tún fẹ́ parọ́. O tún fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú irọ́. Listen, I called your PA. Ó dẹ̀ sọ fún mi pé o ò sí ọ́fíìsì. So ibi tó bá lọ tó o lè mú PA dání ni kò sọ fún mi nísìn.
What? You always shouting. Ah, yes, always and always. Don't you ever get tired? Ah, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún ẹ, mo jáde. Ṣé mi ò lè ní privacy ti tèmi ni?
Jọ sọ fún mi, kí ni married woman ṣe pẹ̀lú privacy? Ó jáde, ó mú PA dání, ó dẹ̀ wá sílẹ̀, ó sọ fún mi pé ó lè ní privacy. Lu privacy wo? Ìgbà tí mo fẹ́ fòrùka sí ẹ lọ́wọ́, ó ṣe sọ fún mi pé wàá máa ní privacy lẹ́ẹ̀kọ̀ọ̀kan? Why did you tell me? Listen, listen, mo ti ń dúró de moment yìí tí màá confront ẹ. Tó bá dẹ̀ expect pé màá sọ fún ẹ pé kò kẹ́rù ẹ̀ jáde lẹ́mi, irọ́ ni o. Sòrí tí n bá bẹ̀rẹ̀ sí ní lù ẹ́ fúnra rẹ̀ ló máa kẹ́rù ẹ̀ tó máa kó lẹ́mi.
Wàá nà mí. Sam, is that your plan for me?
Ṣé o sọ fún mi? Irú plan wo ni ìbá ní fún ẹ? Ìwọ oníṣìnà, onírìnkùnrin.
Sam! I went out with mommy.
Cheap liar, ìwọ. You went out with your mom. You.
I don't mean my mom. I mean yours. Èmi àti mommy la jọ jáde now.
You went out with my mom.
Gbogbo ilẹ̀ tí mo ní káwọn ọmọ yìí gbà, òun náà ni gbogbo ilé. Ah, Samuel.
Hello, mommy.
Ah, ó káre ọkọ mi, yóò dára fún ẹ. Ọmọ ọkọ ní ẹ o. Mo ti ní èmi gan máa pè é. But àwọn àlejò tí mò ń ní látàárọ̀ ló fà á tí mi ṣe tí pè é. Mo ti ní bá ti lè wọlé ń sìn báyìí ni ìwọ ni máa pè. Ah, mo fẹ́ rí ẹ o. Mo fẹ́ rí ẹ, mo fẹ́ kó yọjú sí mi. Ọ̀rọ̀ wà láàárín èmi àti ẹ, kò dẹ̀ kí n sọ̀rọ̀ orí fóònù because ìyàwó ẹ wá sọ́dọ̀ mi. Ó dẹ̀ ṣàwọn àlàyé tó pọ̀ gan-an, ó ṣàwọn ọ̀rọ̀ tó pọ̀ gan-an. So jọ̀ọ́, nítorí ọlọ́ọ̀kọ mi, kò kí n sọ̀rọ̀ orí fóònù o. Mo fẹ́ kó yọjú sí mi, kémi àti ẹ jọ jókòó báyìí gẹ́gẹ́ bí ìyá sọ́mọ, kájọ sọ̀rọ̀ ni. Ẹ́.
Oh, okay, mommy. Màá wá rí yín.
Ok, ó dá ọkọ mi, ó ṣé, mo dúpẹ́, yóò dára fún ẹ, òní ṣìrìn o, òní ṣubú dànù. Káre ọkọ mi, mo dúpẹ́ lọ́wọ́ ẹ. Ó dàbọ̀, ó dàbọ̀, ó ṣé o.
Eh, baby mi ò.
Please.
A bread at hand is better than a million in the bush.
Baby mi ò. Mi ò mọ̀ pé wàá lọ sọ́dọ̀ wọn náà.
Nani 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 ohun tani là nani. Nani ohun tó ní kó má bá pàdánù rẹ̀. Nani ohun tó ní kó má bá kábàámọ̀. Nani ohun tó ní kó má bá kàn dínú yọ̀. Torí wípé èṣù tá ti mọ̀ látọjọ́ tó ti pẹ́, ó sàn ju áńgẹ́lì tá ṣẹ̀ṣẹ̀ mọ̀ lọ. Oríṣiríṣi ẹ̀kọ́ ló ń bẹ. Oríṣiríṣi ìwà ló ń bẹ lọ́wọ́ ọmọ ènìyàn o.
Ayọ̀bámi.
Ẹwà tó mi.
Good to see you.
Same here.
Ìwọ ni mo kàn rí wẹ́rẹ́ báyìí.
I mean, you know,
You know, it's been a while.
Yes, it has. It has.
You're not looking bad.
Well, I manage you.
Báwo ni?
Thank God.
Ilé mi nìyí o.
Wow.
Yes.
This is beautiful.
Thank you.
You have a lovely environment.
Thank you.
Àdúgbò àwọn olówó lélẹ́yìí.
Wọ́n ká ṣáà máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹwà tó mi. Ah, you know, it's been a long time. Tí mi àti ẹ̀ ti ríra. Òótọ́ ni pé ogún ọmọdé ò lè ṣeré fógún ọdún.
In fact, bí tí ọmọ kó máa disappear bẹ́ẹ̀ yẹn, mo ṣe rántí gbogbo ìgbà tá a máa ń tẹ̀lé ra like five and six. Ṣọ̀wọ́n tá a máa tẹ̀lé ara bí ìbejì.
You do?
Do you remember one thing that happened? Wọ́n máa tó ń ta Indomie lẹ́gbẹ̀ẹ́ kíní.
Oh, you should not be remembering things like that.
Remember that prank?
You should not be remembering things like that. It's been a while. Come on, you still remember.
Of course, of course. You know, those were good moments though. Yeah, pẹ̀lẹ́.
So, what are you into apart from, we all know you're a celebrity, so what other things are you doing?
Well, like you know, I model, I influence. I'm also brand ambassador for so many reputable brands. So that's what I Small me.
Ẹ̀yin lẹ ń jẹ owó ìlú yìí o. Ẹ̀yin lẹ ń jẹ owó ìlú yìí o.
Small me.
But that's good. Ẹwà tó mi, my celebrity wife.
Eh, no, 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 no. Ìgbà yẹn nìyẹn o. Ah, well, now I am taking. I actually live here with my husband.
Noted. Noted.
Ìwọ ńkọ́, are you married?
Well, bó ṣe ń bí ni nìyẹn o. I'm still searching.
Anyway, we have a lot of catching up to do. Ìsìn tí mo ti ní aago ẹ̀, màá pè ẹ́ àhókò ẹ́.
That would be nice. That would be nice.
Catch ya.
So good to see you.
Take care of yourself too. Good to see you.
Same here.
Bye. Inú tèmi gan dùn láti rẹ̀, and thank you for the treat.
You're welcome, darling. It's also good to see you too. Ṣé kò wá pẹ́ tó fi dé?
Not really. Mo pẹ́ díẹ̀ o. Ah, wọ́n náà mọ̀ pé ọ̀rọ̀ tá a sọ yẹn pọ̀. Ó ti pẹ́ tá a ti ríra. But it's understandable.
Yes, you can say that again. Tí ó bá tó wá ń ṣe pé mo ń kánjú. I mean, we still have a lot of things to talk about.
I know, I know. I missed all those our gists. Anyways, next time tá a bá tún ríra, tá a bá wò kàn, a sọ gbogbo nǹkan tó yẹ ká sọ. Báwo wà ní ṣó wa òkè, báwo ní iṣẹ́?
Well, we thank God. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. À ń ṣe díẹ̀díẹ̀, Ọlọ́run tẹ̀ gbà fún wa. Inú mi tiẹ̀ wá dùn nísìnyí tó jẹ́ pé mo ti wà around. I mean, èmi àti a máa ríra dáadáa.
Yeah, I'm so happy. As in, no more boring life.
No way. A beautiful lady like you does not deserve a boring life.
Oh, ó ṣáà mọ bó ṣe ń mú orí mi wú. I'm blushing. I mean, you always know what to say at the right time. Ah, all this while, Ọlọ́run ló ní ká reconnect o. Like, I am so happy I have my bestie back. I missed you so much. I missed your trouble too.
Yes, you can say that again.
Mm-hmm. I can't even start to imagine. You're always making me laugh. Ayọ̀bámi, you know what? I'll call you back. Ṣùgbọ́n mo fẹ́ sáré ṣe nǹkan kan sí. Màá pè é padà, ó ṣe.
All right, no problem. Ẹ̀wà.
Ta ló ń bá sọ̀rọ̀ látàárọ̀?
My friend. My friend.
Ọkùnrin tàbóbìnrin?
Ọkùnrin. You know, he actually used to be my bestie, way back. I can still call him my bestie because after him, it's Loretta, I just close. We're like five and six. I lose contact torí pé ó travel, but you see tó ti padà, I should reconnect ni. You know, he just has a very good sense of humor.
So ọkùnrin ló ń bá sọ̀rọ̀ látàárọ̀ lórí fóònù tó dẹ̀ mọ̀ pé mo wà nílé.
Ṣé I don't kò mean anything now. At least I'm entitled to have friends. So bóyá ọkùnrin ni, bóyá obìnrin ni, ọ̀rẹ́ mi lọ̀rẹ́ mi, we're just friends. There's nothing more to it.
You're married! Ṣé ti gbàgbé bó ti marry ni?
And so, kí ni yẹn ní ṣe pẹ̀lú pé mo lọ́rẹ̀ẹ́? Yeah, I'm married omi pé kí n má lọ́rẹ̀ẹ́ ọkùnrin tàbí tóbìnrin now. But just my friends, there's nothing more to it, just friends. So, I'm entitled to have friends. Am I not?
Ọ̀la, Ọ̀dà mo ti gbọ́, kò burú gbà yẹn. Because I'm just saying, na clap for clap, everything dey enter dance. I'm just saying, ó ní ìgbà tó bá wọ nǹkan mi.
Please, Sam, don't go there. Ah ah, kí ni nǹkan tó fẹ́ wọ nǹkan mi náà? Mi ò ṣonírànú, mọ̀ mí. Ó máa wọ nǹkan mi yẹn fóbìnrin tó jónírànú. Èmi ò ṣonírànú and you know me very well. It's just my friend, mere friends, nothing to it, just nothing more to it rather. Ah, it's just my friend now. Ah.
There is nothing more to it. Ló ń bá sọ̀rọ̀ lẹ̀lẹ̀lẹ̀ rẹ́rìn bẹ́ẹ̀ yẹn ló ń give gestures bí pé òun flirt.
I told, can you just stop? No, like seriously, can you stop? I told you he was my bestie back then and that he has a very good sense of humor and it makes me laugh. That's it.
So mo ní bad sense of humor.
I didn't. Oh, Jesus.
Tó bá need humor, ó ní wá bá mi. Kẹjọ máa kọ́ àkàrà wa.
So why are you twisting my words? Kí ló ṣẹlẹ̀? Just look at you, ṣé mi ò lè lọ́rẹ̀ẹ́ ni? Ṣé mo lọ́rẹ̀ẹ́ ni? Ah! Oh, Jesus. What is it? What, okay, what did I do? Mi lè lọ́rẹ̀ẹ́ mọ́ ni nítorí pé mo ti marry.
Mo ti gbọ́.
Ṣé mo jẹ́ slave ni? I am not your slave. I can have friends.
Mo ti gbọ́.
Ọ̀rọ̀ tọkọtaya ó gba sùúrù. Mo ní para tọkọtaya ó gba sùúrù. Ìwọ kan má ṣe gìràgìrà. Ìwọ aya tẹríba fọ́kọ rẹ.
Ah, I don't understand. Babe, kí ló ṣẹlẹ̀? Tí mo rò bóyá o ti múra tán, ibi ló wà tó jókòó rẹpẹtẹ. Ṣebí mo sọ fún ẹ pé a jọ ń jáde? Ṣebí mo sọ fún ẹ náà tí mo ti rò bóyá wàá ti múra tán, o ti dress up, o ti ready.
Lọ́bọ̀.
Stop ẹ o, má lọ mí lọ́fun rárá. Mo sọ fún ẹ, I told you. Mo sọ fún ẹ pé mo fẹ́ kémi àti ẹ ká lọ hang out pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi. Didn't I tell you?
Well, I am not interested. Kò wù mí kí lọ, so mi ò lọ sí anywhere.
You are not interested. How?
How náà ló gbọ́ yẹn náà? Mo ní mi lọ sí anywhere. Ṣé nǹkan mi wà ń bẹ̀ ni? Ah, I am not interested. Ah.
Ìgbà wo lèmi àti ẹ dé stage yẹn? So, kí èmi àti ìyàwó mi tó jáde, màá kọ́kọ́ wá bá ẹ, màá béèrè lọ́wọ́ ẹ bóyá o wà interested or not.
And there is nothing wrong in that because mi ò ń ṣe slave ẹ̀. Ó rà mí lẹ́rù náà, so I have an opinion over my life. Ah, mo ní mi ò tẹ̀lé lọ sí anywhere. Wo jọ, bí mo ṣe wà yìí, peace of mind mi ló jẹ mí lógún. Torí ẹ̀ náà ni mo ṣe ní mi ò tẹ̀lé ẹ lọ síbì kankan. Ibi tí mo wà yìí, ó pè mí. Ah ah, ṣé o gbàgbé kan tójú mi rí ní the last time tí mo tẹ̀lé ẹ jáde yìí?
Jọ̀ọ́ nítorí Ọlọ́run, rán mi létí. Kí lójú ẹ rí?
Oh, now you're forgotten, abi? I'll refresh your memory. Torí dà ipò ní short memory. Ṣé o rántí ìgbà tí màá ti ẹ jáde? Tí òun ọ̀rẹ́ ẹ̀ kan kó lọ fún ọmọbìnrin kan ní fóònù ẹ̀ kí yẹn tẹ nọ́mbà ẹ̀ sí ní ìṣojú mi. I mean, such disrespect, embarrassment níbi tí ìyàwó ilé ẹ wà, ó wà ló ń gba nọ́mbà obìnrin mi. What did I do? I didn't do anything. Ṣé bí mo pẹ́ tì ní? Torí pé mi ò fẹ́ kó stress mi. Mo tó jọ torí Ọlọ́run. Bó ṣe ń lọ yẹn, ṣáà máa lọ jẹ́jẹ́ síbi tó ń lọ. Hmm? Have fun. All the best.
But baby, mo sọ fún ẹ náà. Mo sọ fún ẹ nígbà yẹn, ìwọ ló misunderstand. Kò tiẹ̀ ń ṣe nǹkan tó ń rò. Ó kàn misunderstand ẹ náà. Ó ṣàlàyé fún ẹ.
Well, uncle, mo ti gbọ́ yín and nǹkan tí mo sọ ni màá ṣe. I ain't going nowhere.
You ain't going nowhere.
Mm-hmm. Bye. Have fun.
Ọkọ ìyàwó kíyèsára kó má bàa ṣìwà hù. Ọkọ èèyà ìyàwó, I am telling you that you have to be careful. Torí pé gbogbo ohun tó rẹwà lójú kọ́ ló dára nínú. Ìwọ ti rojú
Hello?
Má fúnra rẹ̀ wá òrójú
Yeah. Hello, babe. Bolo.
Wiley, I'm just bored.
Oh, great. Actually, mo fẹ́ kó get dressed. We have an outing. Mo fẹ́ kó dress to kill. Hmm? Lọ ṣáà mọ irú nǹkan tí mo máa ń like. Something skimpy and revealing. Kíṣẹ́ lè yá. Èmi àtàwọn ọ̀rẹ́ mi á ní hangout kan, so mo fẹ́ ká jọ lọ.
Wow, really?
Actually, I'm even on my way. Mo ṣe kúrò nílé báyìí.
Okay. I'll be waiting.
I'm coming.
Mo lè sọ.
Bye.
Máa rántí wípé ara ní fàbọ̀ sí. Mo sá o, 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 mo sá. Mo wí tèmi o, o.
Yo, hello, young man. Sórí pípè tí mo pè ẹ́, mo fẹ́ fún ẹ warning ni. Ṣùgbọ́n ọkàn mi ń sọ fún mi pé ò ní gbọ́.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Please, who is talking? Who is this?
Well, àdúrà kó má gbọ́ náà ni mò ń gbà.
Báwo ni mo ṣe fẹ́, I mean, understand nǹkan tẹ́ ń sọ nígbà tí mi ò tiẹ̀ mẹ́ni tó ń sọ̀rọ̀?
So o ṣì ń dúró lórí pé o mẹ́ni tó ń sọ̀rọ̀, àbí? You think you're smart. Well, Sam ló ń sọ̀rọ̀, ọkọ ìwà tó mi.
Ah, ẹ rọra sà.
Will you save that greetings for your ancestors? Young man, listen to me. Dẹ̀yìn lẹ́yìn ìyàwó mi. Dẹ̀yìn lẹ́yìn ìyàwó mi. She's married. She's legally married to me. Àbò fẹ́ sọ pé o mọ̀ pé ìyàwó mi ti marry ni.
She's just my friend with no strings attached.
Wait, wait, let me ask you. Irú eré wo la ajá ń bẹ́kùn ṣe? I'm asking you. Irú eré wo ni married woman ní ṣe pẹ̀lú young boy? Now listen, listen, listen. Tó bá like your entire existence, dẹ̀yìn lẹ́yìn ìyàwó mi. If you don't know Sam, ask about me very well. I do not make noise because it actually costs me nothing to bastardize your life. Bastard! Yeah. Kí ló ń sọ? Mo ti ń gbọ́ ẹ̀ sìn.
Bóyá kò la etí ẹ̀ sílẹ̀ dáadáa kò gbọ́. Àní mi ò rí period mi. Mo dẹ̀ lọ ṣe test, mo discover pé mo ti lóyún.
Tó bá wá miss period ẹ̀kọ́ ìwọ̀n tèmi. What's my concern?
Sam, báwo ni ẹ ṣe wá kàn ẹ́? Ṣọ́ṣọ́ kò wá òkè ṣá. Sam, èmi Bella, báwo ló ṣe kàn ẹ́? Ṣé mo léèyàn míì ni? Ìwọ nìkan mo ní, ó dẹ̀ mọ yẹn. So tí bá lóyún, ta ló máa lóyún? It's you, of course.
You are teasing me, right? Mo mú mi ṣeré. Wo wo, mo jẹ́ má tán rẹ o. Don't, hey, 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 listen, listen. Kò yá lọ gbé oyún fún ẹni tó ní. Are you listening to me? Because destination yìí tó ń try láti push ẹ wá wrong destination ni. Did you know I'm married? Kí ló ṣe? Ṣé mo pé married man ni mí?
Oh, ó dẹ̀ pé òun mọ ẹni tó pè ní Bella. Wò ó, jẹ́ kí n sọ fún ẹ. Tó o bá mọ̀ mí, lọ bèrè mi o. Èmi ò gbádùn bàbá mo sán lórí gan. Èmi tẹ́ pé mo lè sọ̀sán dòru. Ó wá fẹ́ dìnnà oyún tí wọ́n fún mi. Kò possible. Sam, kò possible.
Kò ń ṣe pé mo dínà, kò ń ṣe pé mo ní oyún. Kí ló ṣe? Ṣojú ojú rò bóyá mi ò mọ̀ ni, o rò bóyá mi ò mọ̀ pé kò ń ṣe mi nìkan ló ń date ni. Stop it, don't stop, stop, stop it. Listen, listen, listen. Sori, èmi àti ẹ are agreement marriage. I'm married, I have a wife. And I'm legally married. So stop it. So gbogbo drama you don't try láti put up òun tọ́ rẹ ni. You're wasting your time.
Ó dàbí pé orí ẹ̀ ò pé. Ó dàbí pé o ò gbádùn. Ìwọ fẹ́ díẹ̀ mi àbí? Tí bá wá bẹ nílé yẹn, máa dàgbà everything rú ni. Ìwọ èmi ni wọ́n fẹ́ díẹ̀, Sam, èmi. Ha!
Bella, ṣe fẹ́ kí n sọ tán? If you like yourself, just do the needful. Because me, right, me, listen, mo ń try láti calm down. Mi ráyè fún gbogbo drama yìí tó fẹ́ put up. Just do the needful. Ṣo fẹ́ gbọ́? Ṣo fẹ́ gbọ́? Abort ẹ̀. Abort ẹ̀. Iye tó bá jẹ́ sọ fún mi, màá máa refund ẹ̀.
Èmi, you are very stupid. Èmi ní kí n lọ abort. Sam, kémi lọ ṣẹ́ oyún. Mi ò lè advice èèyàn kò ṣẹ́ oyún. Dèpòdépò tèmi máa ṣẹ́ oyún. Ó wá ní kí n lọ ṣẹ́ oyún. Wo, eléyìí tèmi níyì o. Mo máa bí ni.
Kò dẹ̀ sí nǹkan tí bàbá ńlá ẹ̀ máa ṣe. Tó bá dẹ̀ try àti ṣe anything funny. Àánú ẹ̀ ń ṣe mí. Let me tell you something. Màá fún ẹ ní time kó o ro dáadáa. Wá fún mi lábọ̀.
Ṣòrí tí wọn náà bá kọ̀ láti abort ẹ̀, wà láìtàláì máa fi ayé ní ẹ lára débi pé wàá gbà ọ̀hún lọ. Ṣòro stupid.
Ẹ Sam, èmi wá fáyé ní mi lára màá gbọ̀run lọ. Ah Sam, kàkà kí kú, ìyàwó ẹ̀ ló máa gbọ̀nà òun lọ. Ìyàwó ẹ̀ ló máa kú. Àwọn family ẹ̀ ló máa kú. Ah ah, èmi àti ẹ, let me tell you something. Èmi àti ẹ àtijọ́ wọ ṣòkòtò kan náà wá wò ó. Tó bá check, oh my, èmi ni màá.
A bread at hand is better than a million in the bush. Nani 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 ó ń ta ni là nani. Nani ó ń tóní kó má bá pàdánù rẹ̀.
Ẹ jọ̀ọ́, ṣé Ẹwàtómi ìyàwó Sam ló ń sọ̀rọ̀?
Yes, Ẹwàtómi ló ń sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ta ló ń sọ̀rọ̀?
Orúkọ mi ni Bella.
Bella. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Èmi ò rò bóyá mo mọ ẹni tó ń jẹ́ Bella. How may I help you, please?
Ẹ need láti mọ̀ mí. Ẹjọ́ ọkọ yín mo fẹ́ fi sùn yín. Ọkọ yín fún mi lóyún, ó dẹ̀ ń deny ẹ̀.
What? Is this some kind of joke? Like, you're calling me to tell me pé ọkọ mi Sam, ó fún yín lóyún. I mean, ọkọ mi fún ẹ lóyún. Like, I don't understand. How? Ibo lẹ ti jọ pàdé? Báwo lẹ ṣe ṣe?
Ẹ wo, mi ò lẹ́jọ́ ọ̀kan bá yín rò. Ọkọ yín ni kẹ́ ẹ pè kẹ́ bá sọ̀rọ̀. Kẹ́ ẹ pè dáadáa kẹ́ bá sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́. Ṣé you know say na you be celeb? Me, I no celeb o. And see, I no care to spoil everything. Kò sí nǹkan tó kàn mí. Bóyá kẹ́ bá ọkọ yín sọ̀rọ̀ kẹ́ pé. Torí mi ò lóyún kankan tí mo fẹ́ ṣẹ́. Torí tá a bá fa gbùgbù wá fa gbó o. Ọkọ yín ni kẹ́ bá sọ̀rọ̀, mi ò ready àti ṣẹ́ oyún, mi ò dẹ̀ lè ṣẹ́ oyún ni.
Ẹ àǹtí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣe sùúrù. Ẹ má bà nǹkan kan jẹ́ o. Kí ni ẹ fẹ́ ká ṣe báyìí? Nǹkan tẹ́ bá fẹ́ ká ṣe, a máa ṣe gbọ́. Ẹ jọ̀ọ́, ẹ má yẹ kí gbogbo ẹ̀ dàrú, ẹ má yẹ kó bọ́ta o, ẹ má yẹ kó bọ́ta. Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ̀rọ̀, kí lẹ fẹ́?
Ẹ wo, ìyẹn ọkàn mi o, ìyẹn ọkàn mi, ọkọ yín ni kẹ́ bá sọ̀rọ̀, kẹjọ bára yín sọ, ṣẹ gbọ́, ó dàbọ̀.
Okay, báwo, hello?
Irú nonsense wo rèé?
Baby, ibi ló wà ní. Báwo ni? Ah, are you okay?
No, I'm not okay.
Kí ló ṣẹlẹ̀?
Who is Bella? Mm-hmm. A lady just called me on the phone and said her name is Bella. Pé ó fún òun lóyún. So, who is Bella?
But not for my. Kí ló ṣe lady yìí náà?
Oh, you know her!
Baby, mi ò mọ̀, I don't know. Ó kàn pè mí káàkiri, ó kàn pè mí. I don't know whether she wants to embarrass me. Ó kàn fẹ́ defame character mi. Do you know she won't went as far? Ó pè mọ̀ sí mi, ó pè colleagues mi. I don't mean mi ìràn kọ́ lọ́wọ́ mi ìràn kọ́kọ́ nígbà ẹ̀. I don't know her.
I see your story is not adding up. You don't know how she keeps calling you. They're like, báwo ló ṣe get number mom sí ẹ? Báwo ló ṣe get number àwọn colleagues ẹ? Àti pé ó ṣe jẹ́ pé ìwọ nìkan lọkùnrin tó ń pè out of millions, I mean, trillions of men around the world. What is you? You, sir.
Baby.
Why not some other person?
Baby, baby, believe me now, mi ò mọ̀ rí. I was just okay, last week mo kàn wá ta, phone mi dẹ̀ ring. Mi ò mọ nọ́mbà yẹn ni mo wá gbé. Nígbà tí mo gbé, the next thing tí mo wá gbọ́. Okay, she asked me, "Is this Sam Adeyemi?" I said, "Yes, of course. You are calling this number and you're hearing my voice and you're asking me if this is Sam. Who are you?" Mi ò mọ̀, mo ní ìdòwò. Mo ní ìdòwò, hello, are you okay? You just call my number from nowhere, oh, they need owó. Ìbínú yẹn mo fi cut call. So after some seconds, I'm like, why will someone call me from nowhere to ask for money? So mo wá tún nọ́mbà yẹn pè. That's it. Go down. Since then till now, go down. That's what happened. Baby.
I'm sure you know I know you very well. Mo mọ̀ ẹ́ dáadáa. Did you or did you not impregnate that girl? Start talking.
Baby, I did not. Mi ò lè ṣe nǹkan bẹ́ẹ̀ sí ẹ, God forbid. I did not. Mi ò mọ̀. I don't know.
I just feel this is evil forces at work. Yeah, of that marriage wa rú. Jọ̀ọ́, don't let it happen. I don't know. I don't know where.
Sam, it's better you confess to me. Bí bẹ́ẹ̀ kọ́, tí n bá fi lè mọ̀ later, kò ní funny.
Babe, honestly, mi ò mọ̀. Kódà ọ̀rẹ́ mi detective mo ti sọ fún ẹ̀ tí ẹ̀ sọ mi pé ó máa find the whole thing, ó máa find out, you will get the roots of. Babe, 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 trust me, mi mọ̀, mi mọ̀, I don't know her. Trust me, I don't know.
Ọkọ tíyàwó ẹ má gbèsù láyè.
So,
Ọkọ tíyàwó ẹ má fàyè sílẹ̀.
kí ló tẹ̀lé fẹ́ ṣe sí birthday?
Birthday yìí.
Torí bókìrì
Èmi ò bí a ká wọ white tí o bá kú wọ white.
Ṣé o feel pé ó máa stress àwọn èèyàn?
Stress àwọn èèyàn. Kí ló ń sọ? Tá bá wà uniform ló máa wà okay. Fọ́tò á lè fine.
That's true ṣá. Wọ́n dẹ̀ máa mọ̀ pé party ẹ̀ làwa kò ṣe pé léde èèyàn kan máa wọ black, èèyàn kan máa wọ multicolored. So ìyẹn náà wà okay.
Ṣé ẹbí sí wa ló máa wá?
Kò pè mí, ó mọ̀ pé mi gan mi ò ráyè ara mi. Mi ò ráyè Ọlọ́run.
Bóyá sọ pé òun ò rántí pé September 29 ni birthday tèmi wàláì.
Ó ṣe máa lóhun ò rántí. Èmi gan tí mo busy, ó mọ nǹkan tó wà lórí mi. Èmi tí mo busy gan mi ò lè gbàgbé birthday ẹ̀. Ah, Bísí, ó mọ̀ pé Bísí ò serious. Ara kan tí mo ṣe máa ń yẹra fún náà nìyẹn, kò ń ṣèyàn.
Ọlọ́run
Bísí ò ń ṣọmọ gidi, ó ṣáà rí pé mi ò roll pẹ̀lú ẹ̀ mọ́.
bọ̀ kò sí wàhálà ṣá.
Ah, ọjọ́ yẹn.
Ṣá invite àwọn ọ̀rẹ́ yìí gbogbo àkàkó sí white.
Wo, má worry. Èmi
Ó máa super!
mi ò lè wait láti lọ ṣe shopping. Eh?
Àtẹ̀mí gan. Mo ti máa invite àwọn èèyàn tó pọ̀ lórí Instagram.
Why? Pẹ́yìn léyàn fún páwà ń tẹ̀lé yín. Àwọn léyàn ta fẹ́ pè. Àwọn few people tí mo mọ̀ náà.
Àwa náà là ń train yẹ, àwa náà là ń train yẹ.
Irọ́. Èmi gan ti já mọ́ ẹ lọ́wọ́, kí ló ṣe ọ́? Èmi gan ti já mọ́ ẹ lọ́wọ́. Ah, èmi gan
Má ní kúrò lọ́nà jàre. Jẹ́ kí n kọjá.
ti já mọ́ ẹ lọ́wọ́. Ká tẹ̀lé tètè débẹ̀ ká kò rí wa.
Though me tiẹ̀ tí make up mind me though, but kí ló máa advice nípa Benz yẹn? Should I go for the Benz?
Mi ò lè advice ẹ kó ra Benz o. Tó bá máa ṣe Japanese ní kò ṣe.
But why? Why?
Ó mọ̀ pé Lekki la wà yìí and the flood is always everywhere in Lekki. So do Japanese, Honda, Lexus. Má ṣe lè Benz rárá. Ó mọ̀ pé brain box Benz ibi step board ẹ̀ ló wà tí flood bá dẹ̀ ti pọ̀.
Oh, Lord.
I mean, wait, oh my God.
Oh my God.
Ah, èmi láyé mi. Ah, ah.
Ta lélẹ̀?
Sam.
Ṣé mo ń rí ni?
Ah, ah. Olórí burúkú Sam tó fún mi lóyún rèé. Ah, Sam lélẹ̀.
Ṣé mo wá sàmì ẹ lélẹ̀? Jẹ́ kí lọ park. Jẹ́ kí lọ park, mò ń bọ̀. Kọjá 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 kọjá. Í í í í. Olórí burúkú.
Sam!
So, kí máa.
Sam!
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Sam!
Hey, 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 Bella, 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 I'm sorry, I'm sorry.
Èmi ni wọ́n pè, wọ́n ni mo ń pè tó gbé kọ́ mi. Why you ignoring my calls?
Client, network, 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 ló fà.
Why are you ignoring my calls? Wọ́n fún mi lóyún kò pé kọ́ mi.
Bella, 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 Bella.
Ó fún mi lóyún, Sam, ó fún mi lóyún, ò gbé kọ́ mi.
Okay, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù.
No, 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 no.
Can we talk? Can we talk?
Yes, I don't calm me down.
Jẹ́ ká sọ̀rọ̀, jẹ́ ká sọ̀rọ̀. Jẹ́ ká sọ̀rọ̀.
Aládùúgbò ẹ gbà mí o. Ok, kí la fẹ́ sọ fún Sam?
Okay, hold on, hold on.
Kí la fẹ́ sọ?
Ní sùúrù, ní sùúrù.
Kí ló ṣẹlẹ̀ tó gbé kọ́ mi?
Okay, network, network ni.
Ní.
Sorry.
No, kí ló ṣẹlẹ̀? What's happening?
No, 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 we are fine. We're okay.
I'm not sure you're fine. Pẹ̀lú gbogbo reaction, pẹ̀lú gbogbo stuff to put in there. I'm not sure.
I know, right? Ladies drama once in a while, but I was okay.
Kò sí wàhálà, jẹ́ kí n máa bá ń sọ̀rọ̀.
I was okay. Oh, all right, all right, all right. Mark here, Mark here.
Uncle, uncle, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló tẹ fọ́mọ yìí lóyún tẹ sá lọ tẹ gbé kọ̀lẹ̀ mọ́? Kí ló ṣẹlẹ̀?
Ayé àdá.
No, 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 no. Actually, mo gbé call network ni. Mo kò ṣe pé.
Ah, a máa wá ṣe èrè.
Hey, hey, hey.
Ta network.
Ẹ̀yin náà ẹja lóhùn náà.
Ah, ayé àdá ọ̀rẹ́ mi.
Bella, Bella, don't you know we're outside? Báwo ló ṣe ń wà bẹ́ẹ̀ yẹn? But why did you do that?
Why did I do what? Sam, èmi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀. Kí ló dé tí mo fi ń bí ẹ̀fẹ́ yẹn? Ó rí pa wà ń ta. Ṣé mo ìṣe ní tì? Ó yẹ jẹ́ kí pariwo fádùúgbò kan gbọ́. Aládùúgbò ọmọ kan tá a tẹ̀sílẹ̀ fi jóná o.
Okay, okay, sorry, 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 sorry.
Sam fún mi lóyún, kò fẹ́ gbà o.
Okay, sorry, sorry.
O ò gbọ́dọ̀ gbà o. Má down.
Èmi láyé.
Kí ló ń ṣe ẹ́?
Olórí búkú ni kò fẹ́ gbóyún ni. Ó ń dìnnà oyún ni. Ọlọ́run kọ́ lòun fún mi lóyún.
Bella. Báwo ló ṣe bí ebi ẹni tí ó kàwé ó dẹ̀ pariwo bẹ́ẹ̀?
Mi ò kàwé. Jẹ́ kí n pariwo kúkú mọ̀ pé mi ò kàwé. Aládùúgbò mo ti lóyún fún Sam o, mi ò kàwé.
Okay, okay, sorry, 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 I'm sorry, I'm sorry, I'm sorry, I'm sorry.
Olórí Ọkùnrin oníṣìnà.
Bella, actually, ṣo mọ̀ pé kò ń ṣe pé mi ò love ẹ. I love you, okay? Honestly, I do. Mo dẹ̀ ní intentions láti fẹ́ ẹ. But the thing is, mo fẹ́ kó understand mi, mo níyàwó lé. Kò kàn fún mi lásìkò dé, fún mi láyè díẹ̀ kí n kàn find a way around this thing, kí n lé ìyàwó mi jáde. But then, kí n tó ṣe yẹn, bá mi yọ ilé. Then tí n bá lé ìyàwó mi kó n lé fún ẹ, a máa wá ṣe mí nílé mi, nílé wa. Do you understand?
Sam, Sam, o ti rí ọ̀dẹ̀. Èyí ní Nàìjíríà máa fẹ́ lóyún yẹn. Ó mọ̀ pé nǹkan tó sọ fún mi gbà tá pàdé lónìí pé ó fẹ́ léyàwó ẹ̀, ó fẹ́ fi mí léyàwó ẹ̀ kúrò lé kó lè fẹ́ mi sílé àṣẹ títí títí tó fi dọ̀yún. Ó wá sọ fún mi pé ò lè gbóyún, ó dìgbà tí máa yọ oyún kó tó léyàwó ẹ̀. Èmi tí wá jẹ́ ọ̀dẹ̀. I'm not a fool. This one, ìwọ ló ní.
Yeah, I understand, understand.
And I'm going to no oyún yìí ọmọ ni màá fi bí, mi ò lè yọ, kò lè sí bàbá anybody tó máa ní kí yọ. Anybody tó bá ní kí yọ oyún yìí, ó máa fò sọ́lẹ̀, ó máa kú ni.
Bella, try kò fi understand me na mi fẹ́.
Uncle, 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 ẹ jọ̀ọ́, kí ló fẹ́ ṣẹlẹ̀ ń sìn? Kí ni solution?
Okay, ma send ₦1 million see then over the weekend. I saw that.
Ẹ lè ṣe kó ₦1 million ẹ máa pé.
Yeah, mo la account number. Ma send 1 million naira sí.
Èmi ò gba owó. Mo wọ ẹ̀kọ́ send 10 million, 1 million tó send yẹn, ìyẹn ò ní kí yọ oyún, mi ò ní yọ, mi ò ní yọ, send yẹn.
Ẹ send ẹ,
Ma ṣe.
ẹ send ẹ ń bí báyìí.
Hmm?
Ẹ ṣe ń bí.
No, ma send it.
Àní kẹ́ send ẹ ń bí sẹ́.
Ọ̀rẹ́ mi, ọlọ́mi ò gbawó, mò ń sọ fún mi ò gbowó, mo fẹ́ bímọ ni.
Ẹ send owó yẹn bí báyìí. Small phone ẹ wà lọ́wọ́ mi.
Ah, 1 million naira is nothing.
Ó send ẹ̀, ó máa send ẹ̀, ó máa send ẹ̀, mi máa lọlé lọ rò ó ni.
Ma send it 1 million naira.
Torí mi ò ready àti ṣẹ́ oyún yìí.
Send.
Mo máa bí wọ́n lọ lóyún.
Send.
Ó ti wọlé, ó ti wọlé.
Mi ò ṣe kọ̀ọ̀kan mi.
Ọ̀rẹ́ mi, wá jẹ́ ẹ ẹ wò ó, ẹ má máa ṣe orúkọ bẹ́ẹ̀ yẹn next time wá sẹ́.
Wò fi mí lẹ̀.
Àní kò wá wá.
Bella.
Please, no, no, don't call my.
Báwo mo ṣe wọnú ilé? Báwo ni mo ṣe wọnú ilé? Ẹ wo riffraff tí mo lọ fún lóyún. Wo bí wo báwọn méjèèjì ṣe rí àwọn low life girls. Báwo ni mo ṣe wọ àtẹ́ngù ẹ̀ńtángù pẹ̀lú àwọn ilé? Olóòlù ló mọ̀ bóyá ó lo káyámátá fún mi, kí ni mo tiẹ̀ rí lára ẹ̀? Ah! ₦1 million tí mo fẹ́ fi kún owó tí mo fẹ́ fi ra Benz.
Ọ̀rẹ́ mi, o ní láti máa pè ìyàwó bọ̀bọ̀ yẹn. O ní láti máa pè ìyàwó bọ̀bọ̀ yẹn. Tó bá jẹ́ ìwọ náà ní fi rẹ sí ṣùgbọ́n mà ní kí obìnrin kan máa pè pé òun lóyún fún ọkọ ẹ̀, ṣé o lè gbà? O lè gbà náà. Ẹ òun ní láti máa pè pé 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 kò ń pè ìyàwó ẹ̀, pè ìyàwó ẹ̀, o ní ìdẹ.
Ṣé mo pé kò ń ṣẹ̀bi mi ṣá? Sam promise mi kò fẹ́ fẹ́ mi ni. Kò sọ fún mi pé òun fẹ́ fi mí ṣe girlfriend. Mo dey accept. Okay, ó ti wá délẹ̀ sí mi wá lóyún, wá ignore calls mi. Mi ò dẹ̀ mọ̀yán tí mo lè pè wọ́n àti ìyàwó ẹ̀ náà ló close. Mi ò mọ̀yán, mi ò mọ anybody mọ́ Sam.
Ọ̀rẹ́ mi,
Ìyàwó ẹ̀ ni àwọn ọ̀rẹ́ mi ò mọ̀ wọ́n, mi ò mọ́lé wọn. Ìyàwó ẹ̀ nìkan ni mo mọ nọ́mbà tó mọ̀ pé yẹn ló máa ń pè kiri lórí fóònù nílé. Mo dẹ̀ pé kókó bọ́kọ ẹ̀ sọ̀rọ̀ síbi tí yẹn ti ń gbọ́. Kó lè wá claim ọmọ ẹ̀, ó ṣe ló ṣàfún mi lóyún. Ó dẹ̀ fi mí lẹ̀, ṣé mi máa dá tọ́mọ ni?
Tó bá jẹ́ ìwọ náà, ìwọ náà ò ní gbà. Wo nǹkan tèmi máa sọ fún ẹ ní sùúrù.
Kò mí o, mo lé ìyàwó ẹ̀.
Sórí nǹkan tèmi máa sọ fún ẹ ni pé òun ló sọ fún ẹ pé òun máa fẹ́ ẹ. Ó dẹ̀ tún fún ẹ lóyún nìyẹn, ó tún ti di gòbé. Ìwọ náà máa ṣe kí ni? Wàá dé oyún yẹn dànù. Wàá ṣe oyún yẹn dànù. Owó ₦1 million tó fún ẹ sìn, tó bá yọ oyún yẹn sìn, wàá tún ṣàrẹ̀, wàá di baby girl padà. Tó bá mú èmi àti ẹsẹ̀ gbé ara wọn tó bá ní pé kọkùnrin mú kan, ìwọ náà máa mú nà án. Ìwọ náà wo statue ẹ, o wá fẹ́ fi oyún kò fẹ́ fi ba ara ẹ jẹ́, o fẹ́ máa fẹ́ marriage man, o ń tira mọ́ marriage man lọ́rùn. Kò make sense now. Mo ní dókítà kan tí mo lè mú ẹ lọ sọ́dọ̀ ẹ̀. Dókítà yẹn, tó bá gbé oyún débẹ̀ one time like this,
Ó ṣọ́. Kò dẹ̀ ní sí kankan tó máa ṣe.
kò sí kankan tó máa ṣe ẹ́. Ṣé mi náà fẹ́ kí n ya burú ṣe ẹ́ ni?
Mi lè mú bá mi, mi lè ṣe.
Má jẹ́ kẹ́rù bá ẹsẹ̀, máa mú ẹ lọ síbẹ̀. ₦1 million wá fi túra ẹ ṣe. Wá di baby girl táwọn èèyàn ń wá ẹ̀ ń gbòòrò. Wọ́n wá fẹ́ tira ẹ̀ mọ́ marriage man lọ́rùn.
Báwo la ṣe máa lè rí ẹnìyẹn báyìí?
Àárọ̀ ọ̀la, ìdájí ni ọmọ lọ ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Èṣù tá ti mọ̀ látọjọ́ tó ti pẹ́.
Tá bá tètè lọ láàárọ̀, 1 hour á ti dé padà, ó ti yọ̀ dànù. Ẹ̀ nà kò ní sí nǹkan
Ó sàn ju áńgẹ́lì tá a ṣẹ̀ṣẹ̀ mọ̀ lọ.
ṣé mo á fẹ́ ṣá lọ, mo ti mọ táàsì yẹn.
Oríṣiríṣi ẹ̀kọ́ ló ń bẹ. Oríṣiríṣi ìwà ló ń bẹ lọ́wọ́ ọmọ ènìyàn o. Jọ̀wọ́ kíyèsára, ìwọ ọ̀rẹ́ mi. Má Fàkíyèsára sọ wúrà nù. Má jẹ́ kán gba wúrà lọ́wọ́ rẹ̀ gbé pàǹdà lé ẹ lọ́wọ́. You have to cherish what you've got. Yeah. A bread at hand is worth a million in the bush. Kíyèsára, náání ohun tó ní.
Hi, Ìfẹ́ mi.
Hello, babe.
Báwo ni?
Olùwà.
Alpha, kí ló ń ṣẹlẹ̀?
Ṣó gbàgbé pé ní birthday mi ni and we have plans.
No, báwo ni mo ṣe máa gbàgbé birthday baby mi? Ah, but èmi àti ẹ agreement now, àbí?
Ẹ bọ̀, time ti ń lọ now, ìgbà wo ló wá fẹ́ dé báyìí? Ah, ilẹ̀ tí ń ṣú.
Má bínú. Okay, actually, iṣẹ́ pọ̀ lọ́wọ́ mi gan-an léni ní ọ́fíìsì. Yeah, mo ní a lot of pending transactions tí mi ti conclude. Èmi lè sáré wálé bẹ́ẹ̀ yẹn tí n bá conclude ẹ̀ náà. Eh? No, mo máa wá, mo kàn máa pẹ́ dé. Yeah, alẹ́ lálẹ́ lálẹ́. Babe, I will come. Yeah, of course. Birthday girl.
Ọkọ, ìyàwó, kíyèsára kó má bàa ṣì wá.
Má bínú ṣùgbọ́n. Come on, the I love you was for me, not her.
Ọkọ èèyà, ìyàwó, I am telling you that you have to be careful. Torí pé gbogbo ohun tó rẹwà lójú kọ́ ló dára nínú.
Ìfẹ́ mi, mo ti délé o. Where's my birthday girl?
Ìwọ tí rojú má fúnra rẹ̀ wá ìrójú relé kó má bà kọ̀dí nínú yọ̀.
Is there one for the DJ, one for the birthday? Baby, where's my sweet 16? Ọdún mo ti délé o.
Ọkọ
Traffic ló pọ̀ ní, má bínú.
o, ìyàwó, kíyè sára kó má bà kọ̀dí nínú yọ̀.
Babe.
Mo lè gòkè, mo lè sọ. Mo lè gòkè, mo lè sọ. Máa rántí wípé ara ní fàbọ̀ sí. Mo sá o, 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 mo sá. Mo wí tèmi o, o, ọkọ ìyàwó pé kó kíyè sára.
Yeah, hello?
Yeah, hello. Ẹ jọ̀ọ́, ṣẹ́yìn ni ọkọ Madam Ẹwàtómi Adéyẹmí?
Yes, Sam ló ń bá sọ̀rọ̀. Sam ló ń bá sọ̀rọ̀.
Ok. Láti orí òkè police station ni mo ti ń pè báyìí.
Ìyàwó yín ní accident kan ní A junction.
Ìyàwó mi.
Accident àdé ń sọ yìí ó pọ̀ díẹ̀.
What? How?
So àbí àtẹ bá lè join wa ní ìsìn.
All right, mo ń bọ̀.
Yeah, all right.
Hello? Yes, hello. Hello, young man. Young man, listen. Ṣebí o ti ṣe nǹkan tó fẹ́ ṣe fún ìyàwó mi tán, ọkùnrin ti balẹ̀ àbí? Right?
Sorry, I seem not to understand.
Are you stupid? Ṣé mi lọ ń bèrè stupid question lọ́wọ́ mi? Eh? Now listen, afẹ́fẹ́ ti fẹ́ o, a dẹ̀ ti rí òhò adìyẹ. Ṣebí I was calling you. No, shut up! I called you countless times. Kí ló dé tó gbé call mi?
Please calm down. I don't understand what you're saying. Kò yé mi.
You are pretending. You are trying to be smart with me. No, no, no. Èmi àti ẹ̀kọ́ lájọ lẹ́jọ́. Àwọn ọlọ́pàá tẹjọ lẹ́jọ́ wọn á kàn sí ẹ. Then reason tó fi pa ìyàwó mi, nǹkan tí ìyàwó mi ṣe fún ẹ tó fi pa nìkan sọ fún wọn.
What? Ẹwà tó kí ló ṣe ẹwà tó mi?
God will punish you. God will punish you. Ó gba ìyàwó mi tó ọdún bẹ́ẹ̀ lẹ́rìí pé kí ló ṣe? Oh, you are asking me? You don't know, sir. If you know, I promise you, I will spend my last time. Màá make sure pé o kú sẹ́wọ̀n. Màá make sure pé o rot inú jail. I will show you I'm a man of influence. Get up, go, shut up, go, get out from my phone. Bastard!
Kí ló ṣẹlẹ̀?
Kò yé mi, ọkọ ọ̀rẹ́ mi kan ló ṣe pè mí tán nísìnyí. Gbogbo nǹkan tó ń sọ pátápátá ni ò yé mi bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ kó try láti pè wọ́n padà o.
Bí nǹkan tí màá ṣe nìyẹn o, let's go.
Mi ò fi ojú mi kàn wọ́n rárá lọ́jọ́ yẹn.
O ò fi ojú kan ọ̀gá ẹ̀ lọ́jọ́ ìbí ẹ̀?
Lóòótọ́ ni sà, ẹ mọ̀ pé bí ìgbéyàwó wọn ṣe rí. La ṣe ní kí wọ́n fi ara mọ́ ọkọ wọn lọ́jọ́ yẹn.
Ìgbéyàwó wọn ṣe rí?
Bẹ́ẹ̀ ni sà, kò sí ìgbéyàwó tí ò ní ups and downs tiẹ̀.
Nǹkan tó ń láti sọ fún mi sì ni pé àárín ọkọ àti ìyàwó, àárín wọn ò dán mọ́rán. Kò lọ smoothly.
I wouldn't know. Ẹwà jẹ́ èèyàn kan tí ó máa ń respect privacy, tó dẹ̀ máa ń fẹ́ káwọn èèyàn náà respect privacy tọ̀dọ̀ tiẹ̀. Tèmi àti ẹ bá pàdé lẹ́yìn ká kọ́ sọ̀rọ̀ nípa progress about life, how she's doing, how I'm doing, my business and all. Ó tán nǹkan tá a máa ń sọ nìyẹn. Lóòótọ́, èmi àti Ẹwà ti jọ fẹ́ra rí nígbà tí a ṣì kéré, tá a mọ ibi tí orí ń gbẹ́sẹ̀ rè. Àmọ́ ńgbà tí èmi àti ẹ̀ dẹ̀ meet padà ló fi ń yé mi pé òun ti marry and that òun ò ní fẹ́ involve ara òun nínú any extramarital relationship because she's a public figure and a role model in the society. Ó ní anything like that máa stain career òun. So àtìgbà yẹn, èmi àti ẹ̀ ti jọ ń maintain relationship ọ̀rẹ́ tó fẹ́ kọ́rẹ́ ẹ̀ ṣoríire. That's it.
Okay. Lọ́jọ́ birthday, ẹ ríra yín?
Bẹ́ẹ̀ni, a ríra wa. Àmọ́ initially, she told me she wasn't coming.
Ṣàdédé ni mo kọ̀ rí call ẹ̀ tó sọ fún mi pé òun ti wà lọ́nà. And that was because I had the intention of celebrating her. So we went out.
Okay. She being a married woman, ẹ feel pé celebration yẹn inú ilé ẹ̀ ló kó jẹ́?
Yes, you are right that she's a married woman. Àmọ́ èmi feel pé tó bá jẹ́ pé nǹkan tó fẹ́ nìyẹn, nígbà tí mo ti invite ẹ ló ti máa jẹ́ kó yé mi pé ọ̀dọ̀ òun ní kí n máa bọ̀ láti wá celebrate òun.
Ok. Níbi tí ẹ lọ, ó jẹ, ó mu.
Bẹ́ẹ̀ni.
Irú ọtí wo ló gbé kúrò lọ́dọ̀ ẹ̀?
Ah, ọtí. Ẹwà. Ẹwà ò kí n mọtí o. Àjọjẹ. I mean, a bottle of cold water nìkan ló mú, kò gbé ọtí kankan kúrò lọ́dọ̀ mi.
Á tó bí wákàtí mélòó tẹ́yin méjì fi jọ wà, and then bí ìgbà wo ló kúrò lọ́dọ̀ yín?
Like 3 hours lèmi àti ẹ̀ fi jọ wà. Ló sọ fún mi pé òun ti fẹ́ máa lọ. Pé òun fẹ́ kí ọkọ òun bá òun nílé. Because he also had the intention of celebrating her as well.
Okay, finally, from your day-to-day conversations, àwọn ọ̀rọ̀ tẹ́yin méjì jọ máa sọ, and then bẹ́ẹ̀ ṣe lẹ́yìn méjì jọ close, did you in any way observe pé kò wà happy nínú marriage ẹ̀?
Officer, like I said earlier, Ẹwà òun ṣèyàn kan tó máa ń fẹ́ kéèyàn intrude nínú privacy òun. Marriage? No, she doesn't say anything about it. Èmi náà dẹ̀ respect ẹ bẹ́ẹ̀. Mi ì mọ̀, I wouldn't know.
But ó sọ pé òun ti married, right?
Bẹ́ẹ̀ni, ó sọ fún mi pé òun ti marry, but ó ní òun ò wà happy nínú marriage òun lòun ṣe fẹ́ fẹ́ mi.
Okay, so kí wàá ló ṣẹlẹ̀ tó fi pé ìyàwó ẹ̀?
Mo pe ìyàwó ẹ̀ lóòótọ́. Sam fún mi lóyún, ó dẹ̀ lóun ò ní gbà.
Báwo ti get nọ́mbà ìyàwó ẹ̀ tó fi pè é?
Orí fóònù Sam mo ti mú.
So, omi ìbò ti mọ̀ pé nǹkan báyìí máa ṣẹlẹ̀ tẹ́lẹ̀. So, o ti jí nọ́mbà yẹn, o ti mọ̀ pé máa jà.
Rárá o, mi ò jí. Ó ṣe máa jí nọ́mbà. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ní Sam máa ń wà nílé mi tí ìyàwó ẹ̀ máa ń pè. Èmi gan máa máa sùn, ìyàwó máa pè, èmi máa lọ gbé fóònù fún. So nọ́mbà yẹn ti already registered sórí mi. Mi ò jí.
Ìwọ àti ìyàwó ẹ̀ sọ̀rọ̀ pé ẹ fẹ́ ríra yín. Bẹ́ẹ̀ ni?
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ wá padà ríra yín?
Lóòótọ́ la sọ̀rọ̀, àmọ́ mi ò rí. Àti ríra.
Tọkọ-tìyàwó àkíyèsára o. Ẹ ṣera yín lọ́rẹ́ ara yín kalẹ̀. Ṣera yín lọ́rẹ́ ara yín kalẹ̀. Ẹ má fowú jíjẹ bà nǹkan jẹ́. Torí pé ọ̀rọ̀ ìgbéyàwó gba sùúrù gidi gan ni o.
Mr. Sam, after proper forensic examination, I discover wípé fingerprinting òun ló wà lára ìyàwó yín, which you claimed pé ẹ mọ whereabout ẹ lọ́jọ́ yẹn. Mo fẹ́ kẹ́ sọ ìdí tẹ́ pa ìyàwó yín fún mi.
Officer, lákọ̀ọ́kọ́, kò sí need tí mo fi ń hide anything. Ó máa better kí n confess. Èmi ni mo pa ìyàwó mi. Ṣùgbọ́n it wasn't intentional. Mistake ni, grave mistake tó kàn ṣẹlẹ̀ ni. Nǹkan tó dẹ̀ fà ni wípé ó ní bọ̀bọ́ kan tí mo máa ń kìlọ̀ fún pé Mi ò fẹ́ káwọn méjèèjì máa bára wọn sọ̀rọ̀ mọ́. Mo máa ń sọ fún, mo máa ń sọ fún. So, nǹkan tó fà á nìyẹn.
Nǹkan tẹ́ ń try láti ṣàlàyé fún mi sí ni pé ẹ pa because ó ń bá ex ẹ sọ̀rọ̀.
No, officer, ẹ má misunderstand mi o. Nǹkan tí mo try láti sọ wípé issue bọ̀bọ̀ yẹn náà ló. Okay, actually, ní ọjọ́ birthday ìyàwó mi, èmi àti ẹ̀ àjọ ní àjọ agreement pé so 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 time ni mo máa wálé. Nǹkan wá ṣẹlẹ̀ ní ọ́fíìsì, wọ́n á pè pé mi ní lè délé ní time tájọ agree. Ṣùgbọ́n nígbà tí mo wá délé, ó wá bínú sí mi, I wá try láti settle it. From there, I wá involve sí heated argument. I wá argue on the course of trying to settle everything. Ó wá sọ̀rọ̀ sí mi bákan, mi ìmọ̀gbà tí mo lose control, mo ṣá mistakenly push ẹ sórí bed. Orí bed yẹn kò dáhùn mọ́. Mo try láti restitute ẹ, mo try best mi díẹ̀ bó ṣe wà lifeless ò yé mi. So mo wá lose concentration, mo lose focus mi, so mo wá try láti cover up tracks mi, mo wá bundle body ẹ, mo try gbé lọ síbí kan far far away so that kí n kàn wá clean. Mo wá mú gọ̀ọ́tì, mo wá fi sẹ́gbẹ̀ẹ́. Kọ́kọ́ lè rò bóyá ibi tó ti ń bọ̀ ló ti ṣẹlẹ̀ ní tiẹ̀ mọ̀ pé bó ṣe máa rí lélẹ̀. Officer, this is me talking to you gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n mi sábúrò. I can never take someone's life. Mi mistake tó kàn ṣẹlẹ̀ ní even till now, mi bó ti ṣẹlẹ̀ yé mi o. Gbogbo ẹ̀ sì dá, ó sì dàbí àlá lójú mi mi o. Ọmọ mi, àyà mi lè, àyà mi.
Mr. Sam, ṣé ọkùnrin lẹ́yìn yìí ṣá? Àwọn ọkùnrin tí ó ń ba orúkọ ọkùnrin jẹ́ nìyí. Àṣetílé ayé ń ṣe yín rè, ẹ̀dẹ̀ ń ṣe gbajúmọ̀ òṣìkèrè. Ẹ gbéyàwó sílé, ẹ ní fìyàwó yín lọ́kàn balẹ̀. Kí wàá lákò òṣì tẹ́ ń ṣe? Kò sí ọjọ́ kan tẹ́ fún ìyàwó yín lọ́kàn balẹ̀. Mo dẹ̀ blame wọn náà. Because for no reason should a woman be in an abusive marriage. Ó jókòó síbì kan, ó rí ìdùnnú fún ọjọ́ kan. No peace of mind, no happiness for just a day. Ó dẹ̀ jókòó síbẹ̀. Anyway, nǹkan tèmi ní láti sọ fún yín, òun ni wípé case ó ń lọ sílé ẹjọ́. Àtẹ̀bá délé ẹjọ́, ẹ̀yin àti lọ́ọ̀yà, àtàdájọ́, ẹjọ́ máa bára yín fà.
Sir, help me. Mo ní ìdìrànlọ́wọ́, help me. Ó ṣe mọ̀ bá wàhálà. Ẹjọ́, ẹjọ́ bí ẹ bá tẹ̀ kó lọ ilé ẹjọ́, mistake àkọ́kọ́ tó fi ṣẹlẹ̀, ẹjọ́, ẹjọ́, kò tẹ̀ bá lè dènà kẹrẹ mi lọ́jọ́.
Hi, darling. Wo ọkọ mi, má bínú tuntun. Ṣá má bínú sí mi, ẹ́ má bínú. Mo kàn ní kí sáré jáde ní, má bínú ẹ́. Má bínú sí mi now. You know today is my birthday. Má bínú.
Ẹwà tó mi ẹ̀ ní tó jẹ́ birthday ẹ̀. Èmi àti ẹ lágreement. Okay, fine. Nǹkan come up ní ọ́fíìsì, mo dẹ̀ pè ẹ́ as my darling wife pé okay o, iṣẹ́ pọ̀ lọ́wọ́ mi lẹ́ni o, mi ò ní tètè wálé. O dẹ̀ sọ pé o ti gbọ́. So kí ló wá ṣẹlẹ̀ tó o sọ fún mi pé o fẹ́ jáde?
Torí ẹ̀ náà ni mo ṣe ń bẹ̀ ẹ́ now. Oh, má bínú ọkọ mi, eh? My baby boo, my sugar, my honey pie. Má bínú.
Ọ̀dà, ọ̀dà, fine, fine, mo ti gbọ́. Ṣùgbọ́n níbo ló lọ? Níbo ló lọ tó yẹ pé o tiẹ̀ o wá gbàgbé pé a ní plans, o wá ignore gbogbo plans wa, níbo ló lọ?
Ẹ ti ẹ̀gbọ́n náà, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Kí ló dé tó ṣe máa ń like kó máa make a big deal of nǹkan tí ó tó nǹkan? What is it? Ah ah. Kí ló tí wà láàárọ̀ ẹ̀ lọ́rùn tó tó iná? Ọ̀ọ́. Ọ̀hún dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ni pé nǹkan tí mo ṣe ò dáa. Jọ, kí ni mo ṣe? No, tell me. Mo dẹ̀ ń bẹ̀ látẹ̀kọ̀ dẹ̀ ń fárígá, kí ló ṣẹlẹ̀ gan? Ah, today is my birthday, please don't spoil it for me. Ah, àti pàápàá pé kí ni nǹkan tí mo ṣe? Ẹ ìwọ, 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 aago mélòó ló wọnú ilé yìí? Ṣé ìgbà tí àjọ agree kò máa padà dé láti ibi tó lọ, ṣé ìgbà yẹn ló wọlé ni? Are you going on as if pé nǹkan tí mo ṣe ò dáa? Mo tẹ́ ti bẹ̀ẹ́, mo ní kó má bínú, kí ni nǹkan mi tó fẹ́ gbà bẹ́ẹ̀?
Ẹ bọ́, ṣé mo bá ẹ jà ni? Àbí mo raise voice? Simple question ni mo bí ẹ́. Ibo ló lọ? I just want to know where my wife went to.
Ẹ ṣe bí mi kan ti ṣàlàyé fún ẹ. I said I went out to have fun on my birthday. Yes, my friends. Tí wọ́n rí mi as special. They took me out for a couple of drinks and just to have fun. Ṣẹ̀ṣẹ̀ wà mẹ́ ni. Mo dẹ̀ bẹ́ẹ̀ pé kó má bínú, ó dẹ̀ ṣe pé kíní.
Baby, today your birthday ló decide láti dress by o dẹ̀ jáde. Pẹ̀lú ta ni?
Ẹ ẹ bọ̀, kí ló yẹ kí wọ̀? Ṣé yẹ kí wọ́ búbù ni?
Kí lẹ lọ ṣe?
Àbí kí wọ́ kí n là kí n là tantas àtàtàrodo la lọ ṣe níbi tí mo lọ.
Níbi tó lọ, kí lẹ lọ ṣe?
Yóò gbọ́ ogun àlàyé tí mo ṣe látẹ̀kọ́ ni. I said we went out for a couple of drinks. And I danced and just, babe, it's my birthday. Come on. Ah, ah. Oh, stubborn, ṣá. Oh, stubborn. Má bínú, má bínú. It's alright. Babe, don't forget, today is my birthday o. Don't spoil it for me. Eh? Ṣé òun kò ti kọ́kọ́ fẹ́ bàjẹ́ tẹ́lẹ̀, só yẹ kó ṣàtúnṣe báyìí o. My boo boo, àyànfẹ́ mi.
O gbọ́ràn fún mi lẹ̀.
Well, mo rí i pé o ti ń ṣe fàájì. Let me go change, then I'll come downstairs and join you and we'll have fun. Ah, oh, stubborn. I'm coming. Oh. Hello?
Hello, báwo ni? Ṣé o ti délé?
Mo ti ṣe láì kò tí expect aago mi ó gbé mi dé mi mo ti délé o.
Ṣé kò bínú?
Ah, ó bínú gan gidi. In fact, mo ṣáà bẹ́ẹ̀ bẹ́ẹ̀, mo bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Kódà mo ní àti pa àwọn ọkọ. Mo fẹ́ mọ̀.
Sọ fún ẹ pé kò lè fi mí lẹ̀, bọ́ ò fẹ́ fi mí sílẹ̀. Kí ló dé ṣe ní problem?
Àwọn fàájì yẹn pọ̀. I mean, tonight was magical. Thank you for an amazing night. In fact, òun mi kì lọ, òun mi kì lọ.
Ara máa pè é later.
Okay, all right, kò sí wàhálà. Èmi kò ṣe wọlé ni, màá bẹ̀ sọ later ṣùgbọ́n. Okay, all right, yeah, bye. Okay, ó máa deliver ẹ̀. Ẹ yà, ó kàn lè rán delivery guy ẹ̀, that's all. Yeah, máa fún lówó tó bá dé. It's all right, yeah, bye.
Kí ló dé tó fi parọ́?
Irọ́. How? Irọ́.
Gbogbo nǹkan tó sọ lórí fóònù pátá ni mo gbọ́. So ọ̀dọ̀ bọ̀bọ́ yẹn ló lọ.
Sam, seriously, it is not what you think. There is absolutely nothing between us. Èmi àti ẹ̀, we're just mere friends. Nothing, nothing added, nothing attached, just ọ̀rẹ́, ó tán.
You're just friends.
Yes.
Pẹ̀lú bí mo ṣe kìlọ̀ fún ẹ tó, èmi fún ẹ order, and you went against my will.
Babe, babe, you need to.
Jọ, kí ló ṣe ẹ́? Yóò ṣe nǹkan mi wà ń bẹ̀ ni, kí ló wá káàkiri?
Oh, babe, I swear to God, I didn't want to lie to you, but because no matter how you feel about my relationship with him, that's why I had to lie. I didn't want to lie. I swear, I swear. God is my witness, I swear.
But why you swearing? Ṣé mo sọ fún ẹ ni? Mo sọ fún ẹ pé mi ìfẹ́ bẹ́ẹ̀ méjèèjì papọ̀ mọ́. Mo sọ fún ẹ, má gbé kọ́lẹ̀. Kí ló dé tó fi gbé kọ́lẹ̀? Kí ló dé tó fi lọ rí?
Baby, mo ń gbọ́.
Ògbọ́, ògbọ́. Now listen to me.
Okay, I'm listening, I'm
Mi o gbọ́dọ̀ máa ṣe everything tí mo fẹ́.
Okay, but babe, really, I swear, I swear. Mo kàn wò pé, I have the right to also have friends. But I mean, I'm not a slave. I mean, I.
Wá tó mi. Baby, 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 jọ, mi mọ̀ kọ́ tó kọ́ mo bá mi jọ torí Ọlọ́run, jọ torí Ọlọ́run, baby, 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 ọ̀yà jọ mi wá sí àyà.
Kò wá tán bí. Yéyé kò wá tán bí. Ojú yìí ti já kò wá tán.
Lẹ́yìn gbogbo atótónu àti ìwádìí tí àwọn agbófinró ṣe, ilé-ẹjọ́ rí i pé ìwọ Ọ̀gbẹ́ni Sam Adéyẹmí jẹ̀bi ẹ̀sùn ìpànìyàn tí a fi kàn ọ́. Fún ìdí èyí, ilé-ẹjọ́ yìí sọ ọ́ sí ẹ̀wọ̀n 50 ọdún pẹ̀lú iṣẹ́ àṣekára. Arise.
Kí ló dé tẹ̀ ń pa bí ẹni gbàgbà ọtí? Ohun tó yẹ kẹ́ fẹ́ sọ ṣe, ohun tó yẹ kẹ́ fẹ́ sọ mú. Ẹ wá mọ ohun gbogbo ní kólékólé. Ẹ mọ̀ pé bó bá ti wo kò tún ṣe tó mọ́. Ẹ mọ̀ pé bó bá ti jábọ́ kò tún ṣe fi sẹ́nu mọ́. Kò wá tán bí yeyeye, kò wá tán bí àìní sùúrù yín ẹ ti fi bà nǹkan jẹ́. Yéyé ẹ ti fi bà nǹkan jẹ́.